Ọmọ tó máa kókó sí lámúmi gani. Ẹ̀gbọ́n náà ṣàlè ríro Ádámọ̀ nílẹ̀ Yorùbá. Ẹni bá sọ wí pọ̀ wá kọ̀wé fáráyé. Kó sì káwọn tíra ẹ̀ tó dẹ̀ ti ṣe. Tòun lọ fàdúláwọ̀ àtìlẹ̀ funfun. Bẹ́yà lòun rí irú ẹ̀ kó ṣe yí lé ní.
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Lọ́gọ́rùn-ún ọdún sẹ́yìn kẹ́wù sọ̀rọ̀ kẹ́. Oníye ọdún tá ń lò nílẹ̀ kẹ́wò. Oníye ọdún tá ń lò nílẹ̀ kẹ́wò. Tó sì jẹ́ pọ̀ tún níwọ̀n tán lè rí kẹ́. Ṣèbíṣẹ́ wo Ádámọ̀ lọ́lọ́run rán wá lẹ́ni tó fi mímọ́ fọlájú bọ́ kẹ́wò.
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Ẹni bá sọpọ̀ yìí ọdún ní ń torí ó lè jẹ́ kó tó tọ́ wò ló ti mú jọgbọ́. Bèèyàn bá sọpọ̀ Ádámọ̀ orí nǹkan ṣe, ẹ jọ̀wọ́ ẹ má bàjá, ẹ má bá wí rárá. Àjẹpọ̀ ti yá wèrè àbò ti sán lórí.
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Ọtún lè jẹ́ bọ́rọ̀ mi ẹ̀ tó dẹ̀ ń jọ. Níṣẹ́ ló ti lọ nílùú nísàlẹ̀ omi. Ọmọ tó fẹ́ nú ẹ̀gàn péré lórí. Tó lóun ò fẹ́ rú rẹ̀ nínú ìran wọn. Ó lè jọ pọ́tà dàmọ́ ló rán níṣẹ́.
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Ọmọ tó sọ pé nǹkan bàbá òun kéré. Ta ló bá màmá rẹ̀ sùn tó fi lóyún? Ẹ̀sìn bá mi bálí sùnà pé ta ló fi jọ? Bí ó sì ti Ádámọ̀ ṣọlẹ̀ kéwò, báwo ló ṣe fẹ́ rọ̀nà nílẹ̀ Sáúdí?
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Ọmọ kẹwọ́ Ádámọ̀ ọpẹ́ nìkan dá. Fọba tó fà bíbélà ìṣàánú wa. Bó bá jà kó tí lè ta lọ́gbẹ̀yìn bàbá tó ti gbé ohun tó dáa kí láyé fẹ́ wí? Àwọn tí ó dá nǹkan mọ̀ ò bá gbàjọba.
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Ṣẹ̀ṣẹ̀ tún ní kọ́ máa gbẹ̀yìn ẹ̀yàn rẹ̀. Ṣẹ̀fẹ̀lẹ̀ òrà nàbì tọmọ ẹ̀ tún jíṣẹ́. Ìwẹ̀ dání ká pẹ́ gan ká ṣe lára. Kò bá já sí pọ́ rọrùn ká pẹ́ gan omi. Ọ̀pọ̀ ló máa bómi ṣọ̀tá yìí lára.
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Ọlọ́run dákun máa pa mòdìrú kíákíá. Nítorí pàwọ́ lọ fáwùjọ wa.
Ádámọ̀ Àlè Ìlọrí.
Ádámọ̀, Ádámọ̀, Àlè Ìlọrí. Ádámọ̀, Ádámọ̀, Àlè Ìlọrí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحي القيوم الدائم الذي يميت ولا يموت، وصلى الله على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين وعلى من بعدهم بإحسان إلى يوم الدين. أما بعد. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí a dá ọpẹ́ fún yìí náà ni ọba tó já sí pé ní Al-Hayyu Al-Qayyumu Ad-Da'im, ọba tí ó máa ṣẹ̀mí tí ẹ pé ìṣẹ̀mí rẹ̀ Al-Qayyum ni, tí ṣẹ̀mí yẹn ó kàn máa lọ bẹ́ẹ̀, Ad-Da'im tí ò sí nǹkan tí ó dá dúró, yumitu wala yamutu, ọba yẹn a máa pa àwọn èèyàn ní àmọ́ bá yóò ní kú. Àwa tọrọ kẹ́gẹ̀ fún anabi Muhammad, ọba tí máa pààyàn yìí náà ló pe ìkan nínú àwọn àfáàgbà nílẹ̀ Yorùbá, pàápàá àwọn tí wọ́n pinlẹ̀ ọ̀rọ̀ mímọ́ ọ̀rọ̀ ẹ̀sìn tí máa fi tàn ká nílẹ̀ Yorùbá lónìí, bàbá wa Fadilatu Sheikh Yusuf Al-Abuhaji, tí àwọn àrólé wọn jẹ́ Fadilatu Sheikh Abdullah Yusuf Al-Abuhaji, tí wọ́n jẹ́ Ọlọ́run nípè lónìí. Ọlọ́run dákun bá wa kẹ́ wọn, kó o sì bá wa ṣàlékún kẹ́ wọn, bá wa fàlìjẹ́nà rẹ yóò fẹ̀ fún wọn. Ọlọ́run dákun gbà wọ́n lẹ́rú lóòótọ́, wọlá àṣẹ tí wọ́n ṣe sínú Islam, Ọlọ́run dákun má fi ẹ̀san wọn ráre. Bisimilahi kul huwallah.
Bisimilahi rahman rahim. Kul huwallahu ahad.
Allahu samad lam yalid walam yulad kufuwan ahad.
walam yakul lahu
Naam. Àwa tọrọ kẹ́gẹ́ fún anabi wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam àti gbogbo àwọn tí wọ́n jẹ́ ará ilé ànábì yányá àtàwọn sàhábà rẹ̀ àtàwọn àlùmọ̀ rẹ̀ tó fi dọ́dọ̀ àwa náà, Ọlọ́run bá wa kẹ́ wọn. Mawlana Sheikh Adam Abdullahi Al-Aluri, Sheikh al-Islam, Sheikh al-Alami, Sheikh al-Afriki al-Najiri al-Yorùbáwí al-Ilori, Ọlọ́run dákun bá wa kẹ́ bàbá wa náà. Mawlana Sheikh Kamaluddin Al-Hadabi rahimahullahu ta'ala wa Sheikh Yusuf Al-Abuaji, Ọlọ́run bá wa kẹ́ wọn. Khasatan Fadilatu Sheikh Mustapha Zaglulu Sanusi rahmatulahi ta'ala alayhi. Àwọn afáwa mẹ́tẹ̀ẹ̀ta ńlẹ̀ yìí tí wọ́n lámìlaka tí wọ́n jẹ́nu àwọn irinṣẹ́ Sheikh Adam, Fadilatu Sheikh Muhsin Edu wa Sheikh Abdullatif Amuni wa Sheikh Jirjis Akodo, Ọlọ́run bá wa pa wọ́n pọ̀ kẹ́, ó sì bá wa ṣe wọ́n lọ́mọ àlìjẹ́nà. Bàbá wa Mudirul Markaz tóní, Ọlọ́run dákun jẹ́ ọ̀gùn lẹ́mìí fún wa, àláfíà rẹ tó péye Ọlọ́run dákun bá wa ṣe fún wọn. Má jẹ́ àwa bàbá náà ti báyìí, má fi bàbá náà ráre mọ́ wa lọ́wọ́, má sì fi wọn pa wá lẹ́kún. Ọlọ́run dákun, Ọlọ́run jẹ́ àrí bàbá náà pẹ́. Laqad ja'akum li-ilafi.
Bismillahir rahmanir rahim.
Bismillahir rahmanir rahim. Li-ilafi Qurayshin ilafihim rihlata ash-shita'i was-sayf فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Naam. A kí ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn wa nítorí tọ́lọ́run, a kí yín pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. A rí i pé abára wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní ìtorí pé àlàyé là ń ṣe, àyè sì máa lọ kọlu kájálù ìjọmọlúwàbí ènìyàn.
So abára wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí ẹ̀. So kọ́lọ́n kó ṣíjú àánú wa. Ọ̀rọ̀ ti pọ̀ ńlẹ̀ lórí al-Mi'raj. Gbogbo àwọn challenges tá a sì mú wá, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wọn rí nǹkan kan sọ lórí ẹ̀ náà kọjá àròyé pé àwọn àfáà ti parí ẹ̀, a sì gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ gbà á bẹ́ẹ̀. Bá a tiẹ̀ arẹ́rìí mú àánú al-Qur'an tó sọ fún wa pé kò sí ní jẹ́ al-Mi'raj, tá a sì rẹ́rìí, tá a sì ṣàlàyé lillahi alhamd. So àtúnra àwọn kan náà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Abubakar, ṣàpé kì í tún ṣèrònú ṣí àmọ́ irọ́ lálẹ́ Mubarak tún ṣe kí ni ní ń pa. Àdísù tí mo sì kánú sọ Bukhari wípé Abubakar ń bẹ Mẹ́kà qabla makidami Rasulillah nínú yín tuntun kà ní alẹ́ yìí. Àfáà tó ní mò ń parọ́ yìí, èyí tèmi kà yìí ló yẹ kó kà, òun ò wá ní kà mí bóyá kí n tó tún kà káwọn èèyàn tún ṣe kí ni kí wọ́n tún gbọ́ kí n tó wọnú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Mo sọ bí àdísù yìí wà, àmọ́ èyí tóun tún wá ń kà ní ó ń kà mí. Èyí tí wọ́n ti sọ pé Abubakar yìí dé wọn kà ní ń kà, èyí tèmi ń kà yìí, ìwọ náà fúnra rẹ lọ́ọ́ wò ó tó bá já sí pé rọ́ ni. Mo kàn fẹ́ mú yẹn wá lọ́rọ̀ ni. Sahihul Bukhari al-Juz'ul Awwal nínú page 170 lọ́ọ̀ka báàbù imamatil abudi wal mawla, ibi tèmi kànú. Tó bá wá pè mí lónírọ́, ibẹ̀ yẹn náà ní kí wọ́n náà kà má kà mí. Tó wàá máa ní Al-Mubarak ń parọ́ ni, kí ló sì ń bẹ́ńbẹ́? Sọ ní tí ń bẹ́ńbẹ́ ní pé tó bá lọ́ọ́ kà á, ó rí níbi tí wọ́n ti sọ yìí pé ìyá wa Aisha ya ummuha abuduha Zakwanu, pé ẹrú rẹ̀ tí ń jẹ́ Zakwanu a máa ṣáájú kírun fún. Àbí ìta fẹ́ ló ń bẹ̀ ni pé adathana Ibrahim bunu limunzir, Ibrahim ọmọ Munzir ó sọ fún wa. Qala haddathana Anas bunu Iyad, ìyá Anas ọmọ Iyadi òun náà sọ, an Ubaydillah, látẹnu àfọwà Ubaydillah, an-Nafi'i, látẹnu Nafi'i, an ibn Umar, látẹnu ọmọ Umar, qala, ó sọ fún wa yìí pé lamma qadima al-muhajirun al-awwaluna ala usba, nígbà táwọn àkọ́kọ́ tí wọ́n kọ́ ṣe hijira wá, àwọn olùṣe hijira àkọ́kọ́ tí wọ́n ṣe hijira débì kan tí wọ́n ń pè ní al-Usba, mawdi'u bi Quba, àyè kan ní Quba ní Madina, qabla maqdami rasulillahi. Ó sì dá mi lójú pé àwọn tí wọ́n mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yìí bá a ti ń ka yìí náà pọ̀ nínú àwọn aláàfáà. Tó bá sì wáá jásí pé níta ń ka yìí náà ò bá rí bẹ́ẹ̀, ẹ dákun, bá a bá ṣe tán ẹ̀yin náà pè wọlé kóun náà kó jẹ́ àká. Ẹ̀yin ọmọ tí ò níran tí máa pariwo tí àfọ́ ọlọ́pdéètì ń torí pé wọn ọmọ ẹ̀ka tiẹ̀ má lọ ọbẹ̀ yẹn má ká fòun lẹ̀. So ọlọ́mọdé ara padà sí bú, ọlọ́mọdé ara padà sí gbà tí ó máa mú yàn fẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀ tí ó máa rán ọ̀rọ̀ ayé. So àfáà yìí ní mawdi'u bi Quba, ààyè ibìkan ní jẹ́ bẹ́ẹ̀ ní Quba, qabla maqdami rasulillahi sallallahu alayhi wa sallam, ṣáájú kánàbí kó jíṣẹ́ Ọlọ́run kó tó dé. Qabla maqdami, bóyá yẹn mo wá sì tún ní o, qabla maqdami rasulillah, ṣáájú kó jíṣẹ́ Ọlọ́run ọba ó tó dé síbo ni? Sí Medina. Ya ummuhum kana ya ummuhum Salimu mawla Abi Udhaifa, ẹni tí ń ṣáájú kírun fún wọn gbà náà ni wọ́n ń pè ní Salimu ọmọ ọ̀dọ̀ Abi Udhaifa. Wa kana aktharuhum Qur'anan, torí pé òun náà ló ní máa Al-Qur'ani jù ń jọ náà láàrin wọn. Eléyìí ìwọ náà wò, qawluhu al-usba, al-usba ó tún ní bifati ìsíní aw bidummiha, ó lè lọ ní fatihu sin, ó sì lè lọ ní kíni o, dúnmọ̀ rẹ̀. Náà àdísù yìí nìyí, ẹni ó gba àdísù yìí wá, òun náà ni wọ́n ń pè ní kíni o, Salim ani ibn Umar, ani ibn Umar ló sọ. Sálímù lẹni tó ń kírun fún wọn nígbà tánábí ò tí ì dé Mẹ́dínà, àwọn al-muhajiruna al-awwalun, àwọn tí wọ́n kọ́ ṣe ìjírá. Alhamdulillah. Ká tún wá lọ wo ibi àdísù ní gángan tó wá parí sí, tí wọ́n ń sọ yìí pé irọ́ làlẹ́ Mubaraku ń pa, èmi ò wá mẹni tí ń parọ́ gan.
Tó fi ń sọ pàdísù Sálímù, dákun wọ́n bá mi wò ó ibi tí mo dáhùn mi ò mo ṣáà mọ̀ yìí pé ibi náà ló wà, òun rèé, òun nìyí, kí ló ń wò mẹ́. Naam, nínú àdísì ń tó bá lọ wo volume kí leléyìí, lọ wo volume 8 rẹ̀, ṣàpè 1 ni mo kà ń nínú volume 8 ń náà ti wá gbé àwọn tí wọ́n ń kírun fún wọn, wá dá ọkọ̀ wọn. Ó rí wípé wọ́n sọ ń bẹ̀ ní báàbù taqda'il mawali wasti'malihim, ìtumọ̀ kan náà ni o. Ṣàpè lọ́hùn wọn ní báàbù imamatil abudi wal mawla, ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé ọmọ ọ̀dọ̀ àtẹrú wọ́n lè ṣáájú. Ó wá sọ wípé báàbù istiqda'il mawali, ẹ̀kọ́ bá a ti ń lo àwọn ọmọ ọ̀dọ̀. Ó gbọ́ ń táwọn ọmọ ọ̀dọ́ lè ṣe, wasti'malihim, àti ń tá a lè lò wọ́n fún. Ṣùgbọ́n pé lọ́hùn náà kí ni ìtumọ̀ rẹ̀, kí ni ìyàtọ̀ rẹ̀? Wọ́n kàn change topic yìí ni tádìísì ni òfin nílé jọra wọn. Báàbù imamatil abudi wal mawla, èyí tí ń sọ̀rọ̀ nípa ọmọ ọ̀dọ́ lè ṣáájú àtàwọn ẹrú. Ó wá sọ ń bíi pé báàbù istiqda'i al-mawali wasti'malihim, ntẹ́rú lè ṣe àti ntá lè lo ẹrú fún. Náà wá gbọ́ àdìsùn ni. Ó ní haddathana Uthman bun Salih haddathana Abdullahi bun Wa'ab qala akhbarani bun Jura'ij anna Nafi'an. Nafi'un tà ọkọ yẹn náà wá bá mi gbé wà nìyẹn jáde, òun ni bá ń wò bá mi síbi tí mo dá yẹn. Nafi'un tó gba àdìsùn yẹn náà wá náà, Nafi'un kan yẹn náà ni tó bá wọn bí ta ti ń kà á lọ ń bí wọ́n sọ anáfẹ̀ẹ́n anáfẹ̀ẹ́n in tó fi jẹ́ náfẹ̀ẹ́n níyà yìí náà ni aruful jarri allati dakhalati alayhi, ìyẹn ni pé yujarrul ismu idha sabaqahu arfun min hurufil jarri, orúkọ a máa gba kásùrọ̀ nígbà tá àràfi kan nínú àwọn àràfi tí máa jẹ́ kó kọ́ gba kásùrọ̀ bá wọlé tọ̀. Náà níyà yìí ó ní anna nafi'an, nafi'un annafi'in, anna nafi'an, ìyẹn túmọ̀ sí pé anna arfun min hurufi nasbi allati tadkhulu ala al-mubtada'i wal khabar fatansabahu al-awwal wa tusamma ismaha. Òun a máa fún ọkọ ní fatia tá a bá padà sí al-mubtada wal khabar ló fi jásí pé anna nafi'an, pé nafi'un wo tó sọ̀rọ̀ ní pàtúwọ̀nù yẹn náà, anna akhbarahu anna ibna Umar, òun náà ló fóun ní ìrò pé ọmọ Umaru radiyallahu anhuma, kọ́lọ̀ ń bá wa yọnu sí, akhbarahu, òun ló sọ bẹ́ẹ̀ fóun. Qal, kí ni tó sọ? Ó ní kana Salimu mawla Abi Udhayfa, Salimu ọmọ ọ̀dọ̀ Abi Udhayfa ni ya ummul muhajirina al-awwalin, ya ummu. Ṣàwọn pé nígbà tí wọ́n sọ wọ́n ní Salimu ya ummul muhajirina al-awwalina qabla maqdami rasulillah, ṣáájú kó jíṣẹ́ Ọlọ́run ó tó dé. Ẹni ó gbàdí ìsù yẹn náà wá náà ní sọ eléyìí, náà fi hàn kan yẹn náà ló gbọ́ lẹ́nu ọmọ Umar, léyìí tó ń túmọ̀ sí pé tamamul hadith al-awwal, ìparí àdìsù tá a kà yẹn ni wọ́n wá áǹgì sí àyín. Àníyàn tí wọ́n wá fi áǹgì rẹ̀ síbí ó yọ Ọlọ́run àtàwọn tí wọ́n kọ́. Tó bá yẹ pọ̀ òun ni wọ́n áǹgì ẹ̀ sí ni ọ̀rọ̀ ó ti yanjú. Wọ́n wá lẹ́nu yìí o, anna ibna Umar radiyallahu anhuma akhbarahu, ọmọ Umaru Ọlọ́run kó yọ́nú sáwọn méjèèjì, òun ló fóun nírò pé kánà Sálímù mawla Abi Hudhayfa, Sálímù ọmọ ọ̀dọ̀ Abi Hudhayfa ni ya ummul muhajirina al-awwalin, òun ló ń ṣáájú kírun fáwọn tí wọ́n kọ́kọ́ ṣe híjírá ṣáájú tòjíṣẹ́ Ọlọ́run tá a ti gbọ́n wájú lọ́hùn, wa ashaba nabiyyi sallallahu alayhi wa sallam, àti fáwọn ọmọlẹ́yìn àná Muhammad. Ó wá ní fi masjidi Kuba, ní mọ́ṣáláṣí Kuba. Sọ pé àyè ibi tí wọ́n pè bẹ̀yẹn náà ní al-Usba tàbí ká pè ní al-Asuba ní Kuba.
Àwọn tí wọ́n ń kírun fún ni fihim Abubakar, Abubakar ń bẹ lára wọn, wa Umar àti Umar, wa Zaid àti Zaid, wa Amir bunu Rabi'a. Ẹ dákun, irọ́ wo ni mo wá pa? Hadha Sahihul Bukhari. Mo sì sọ péèjì yìí lòun náà bá wá ká àfọwọ́n wallahi irọ́ yóò tún máa ní wallahi wallahi kadhiban waftira. Al-Qur'an dẹ̀ ní innal ladhina yaftaruna ala Allahi al-kadhiba la yuflihun. Béèyàn bá ń dàda parọ́ mọ́ Ọlọ́run kò ní jèrè. Ẹ jẹ́ àgbẹ̀ sórí pé wailun yawma idhin lil mukadhibin, hadha ma qala Allah. Ìyà àtẹgbẹ́ yóò máa bó kùrọ̀. In kuntu kadhiba fal Bukhari huwa alladhi kadhaba lana. Tí n bá wá donírọ́ lórí tí mo kà yìí, ajá sí pé Imam Bukhari ló ṣe kí ni, òun ló parọ́ tí mo pa. Ntẹ́ yóò máa ní pé ṣé Bukhari wí tàbí kò wí? Alẹ́ mi kọ́ mo wí. Àní Sálímù mawla Abi Hudhaifa ya ummul muhajirina al-awwalina qabla maqdami rasulillah, ṣáájú kánábì ó tó dé Madina, òun ní ń kírun fáwọn èèyàn. Àwọn tó sì ń kírun fún fihim Abubakar wa Umar wa Zaid wa Abu Salma wa Zaid wa Amir bin Rabia. Ṣé mi mọ kọ́? Ana alladhi katabtu hadhihi al-ibara fi hadha al-kitabi alladhi yuqalu bi annahu asahu al-kutub ba'da kitabillah? Ṣé mi mọ kọ́? Ẹ fìsí kan sọ pé ìrònú ṣíyà ni wọ́n ní irọ́ ni mò ń pa, wọ́n sì tún pe wallahi. Alkalimatu almawjuda fi sahih al-Bukhari. Mo fọlọ́run àtànẹ́bí bẹ̀yìn, tẹ́ ẹ bá rí i pé ní tí mo tú yìí ò rí bẹ́ẹ̀, ẹ pè kẹ́yìn náà wá kà kẹ́ ẹ tú. Tó bá wá jásí pé kò sínú Sahih al-Bukhari tí ń bẹ lọ́dọ̀ tí ẹ jẹ́ káyé ó mọ̀. Tó bá wá jásí pé ẹ tún wá rí míì tó ti yàsọ̀tẹ̀ yìí, a máa túmọ̀ sí contradiction ń bẹ nínú Sahihul Bukhari, kò lè jẹ́ àsọ́hù al-kutubi ba'da kitabillahi inú ni. Torí ara àwọn nǹkan tí ò fi lè jẹ́ àsọ́hù al-kutubi bẹ́ẹ̀, dákun bá wọn wá pépà mi tá a fi dá. Kì í ṣe pé tí pé à ní Sahihul Bukhari ni táwa máa sọ pé àbóyá online ló ti rí, òun náà la gbé jáde. Tó bá já sí pé ó lè fẹ̀ ni, ẹ bá ń wò ó bóyá àwọn èèyàn lè rí ibi tí mo fa báyìí sí ni. Iná yẹn ò lágbára dáadáa, bá ń fi síbẹ̀. Alhamdulillah. Torí pariwo tí wọ́n máa panu, irọ́ l'Al-Mubaraku ń pa. Al-Mubaraku ó fẹ́ dẹ̀sìn rú ni, ó fẹ́ bẹ̀sìn jẹ́ ní tí ń ṣe é yé kí mo fẹ́ bàjẹ́ nú ẹ̀sìn. Dandan kọ́ ni kó gbàrònú tèmi, àmọ́ mo wí tèmi. Babul ijtihadi maftuh fi hadha din islami. Ká ṣe gbìyànjú lórí pé báyìí lórí lọ́dọ̀ tèmi, Islam fàyè gbà. Ọlọ́run ló fi Islam rán ànẹ́bì, kò fi rán Imam Bukhari. Kò sí nínú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ yóò bá gba Sahih Bukhari gbọ́. Èyí tó lè jẹ́ṣẹ̀ ni kó o má gba Kùránì, kó o sì má gba ànẹ́bì gbọ́. Ọ̀rọ̀ dídìrín ni kéèyàn á máa sọ yí pé àwọn Al-Mubaraki sọ yí pé nínú Al-Qur'an níbo ni Al-Miraju wà. Abẹ̀rẹ̀ ìtàn Málíkù bùnú Sa'sa, èyí tó yẹ kẹ́ ẹ pàtàn nì pé Málíkù bùnú Sa'sa wà fúlànù bùnú fúlànù bùnú fúlànì wà sahabiyyun jalilun wulida fi kadha wà aasha kadha wà aslama kadha wà ayasha ma'a rasulillah kadha. Ẹ̀rí tàn yẹn mú wa, ìkan yẹn lásán lóòótọ́ ara àwọn ìṣirú náà sọ àbíyàn tí wọ́n sọ̀rọ̀ lórí Mi'raj, gbogbo àwọn àdìs wọn ní alal ijaz. Ẹbí kan sọ yìí pé nígbà tí òru ọjọ́ tí wọ́n gbé ànábì lọ sánmọ̀, ó rí àwọn ọmọge ẹlẹ́yin ijú ẹ̀gẹ́ kan nú àlìjẹ́nà. Ṣánábì dá àlìjẹ́nà rí? A máa ṣe bùtìlánù àhàdíìsì, kì í sì ṣe gbogbo ẹ̀ nínú lálàáfíà, torí pé ànábì ò rí àlìjẹ́nà rí. Kùránì ló sọ bẹ́ẹ̀ pé tílíkà àlìjẹ́nà Àlìjẹ́nnà tí Ọlọ́run pa léṣe kalẹ̀ ni o. Mọ́lá àínú rọ́àt, Alukuran ló wí bẹ́ẹ̀, ntí ń bẹ́ńbẹ́ ẹyinjú kan ò rí rí, wàlá udhunun sama'at, kódà etí kan ò gbọ́ rí, ànábì ló wí. Wàlá khatara ala qalbin basharin qattun, ọ̀rọ̀ tí wọ́n ń sọ ń bẹ̀ òru wúyẹ́ nínú ọkàn ẹnìkan rí. Nínú Alukur'an, Alukur'an wá sọ pé la ta'lamu nafsun, ẹ̀mí kan ò mọ̀ rí, ma ukhfiya lahum min qurrati a'yuni, ìntàwọ̀ Ọlọ́run tọ́ sínú àlìjẹ́nnà tá a tọ́jú síbẹ̀ nínú àwọn nǹkan ẹlẹ́yinjú ẹgẹ́. Ṣáàdìsù tó gbé dání pé ó lálàáfíà nù. Alukur'an ń sọ bẹ́ẹ̀ sẹ́ pé la ta'lamu nafsun, nafsun sì rè amun li kulli nafsin, gbogbo ẹ̀mí ló kó sínú, àtànábì àtẹnudí ẹ̀ṣẹ̀ ànábì, pé ẹ̀mí kan bí gbàtà bá sọ pé la tadri nafsun madha taqsibu ghadan, ẹ̀mí kan ò mọ tí ó ṣẹlẹ̀ sí lọ́la, kó wa ló fẹ́ yọ ànábì kó mẹ́. Bẹ́ẹ̀ náà ni la ta'lamu nafsun, ẹ̀mí kan ò mọ̀ ma ukhfiya lahum min qurrati a'yuni, ìntọ́lọ́hún tọ́jú sínú àlìjánná. Bó la ànábì tí wàá ra àwọn ẹlẹ́yin jọ ẹgẹ́ nínú àlìjánná yẹn tí wọ́n ń gbádùn. Irọ́ ni Kùránì ni ó máa já. Aláǹjẹ́ kó máa yé wa pé ìgbìyànjú àwọn àfa àtàná, wọ́n ṣègbìyànjú, Ọlọ́run ò ní ra ẹ̀san wọn láre. Àwa tèmi náà jẹ́ á ṣègbìyànjú. Àní Alukur'ani ni ó máa jẹ́ tasihihul hadith. Kùránì ló lè sọ fún wa pàdísì lálàáfíà tàbí kò lálàáfíà, torí pé Ọlọ́run sọ fún ànábì sàlámù yìí pé kúl, sọ fún wọn yìí pé indolaltu, tí n bá sọ̀rọ̀ tí mo sì wí, fami nafsi, èmi mo wí yìí wọn o lọ́dọ̀ ara mi o. Wà ní ihtadait, àmì tí n bá sọ tó bá bọ́ sójú mọ̀nà, fàbímà ó yuha ilayya, èyí tọ́lọ́run mí sí mi lára nù. Mọ̀ ẹ́ innahu sami'u ẹ́ Qaribun, torí pé ọba ní ọba tó súnmọ́ tó súnmọ́ tòsí tó sì ń gbọ́ wa ni.
Innahu sami'un qarib.
Hadha Qur'an. Amal asafu ladina al-yawm, ìbànújẹ́ tí ń bẹ lọ́dọ̀ wa lónìí òun náà ni pé akitharul muslimina qad tarakul Qur'ana wala yu'minuna bima fihi, liqawli nabiyyi sallallahu alayhi wa sallam yati ala nasi samanun la yabqa min al-islam illa ismu wala min al-Qur'an illa rasmu wa masajiduhum amira. Mùsùlùmí ò nígbàgbọ́ nú al-Qur'ani mọ́, àti pa al-Qur'ani tì, torí pé èrò Yehudi àti Nasara ti ṣẹlẹ̀ wa lórí lásọ̀ọ́lẹ̀ Ọlọ́run wípé lan tarudọ ankal yahudu wala nasara, Yehudi àti Nasara wọn ní báyìí rẹ̀ ata tattabi'a millatahum, àfìgbà tẹ́ ẹ bá tẹ̀lé lànà wọn. Lónìí Yehudi ọ̀rẹ́ mamlaka ni, Amẹ́ríkà ọ̀rẹ́ mamlaka ni, gbogbo ọ̀tá Islam láyé ọ̀rẹ́ Saudi Arabia ni wọ́n. Lẹ́ni nísìn àwọn èèyàn ń pariwo Russia Ukraine, Russia Ukraine, láàrin ọ̀sẹ̀ kan 100 ọdún kan ní Israeli ti ń pa Palestine láwọn tí wọ́n já sí pé o mùsùlùmí, ìlú àwọn mùsùlùmí, makbaratul anbiya, ibi tí wọ́n sin òkú àwọn ànábì Ọlọ́run sí tí wọ́n pọ̀ jù, ojoojúmọ́ ni wọ́n fi ń pa wọ́n, àgbọ́ ariwo kan. Lẹ́ni ọ̀rọ̀ Ukraine lásán nìsín láàrin ọjọ́ díẹ̀ síra wọn ariwo ti ta, torí pé ẹ Yẹ̀wúdí ò ní gbà tiyín àfi tẹ́ ẹ bá ń tẹ̀lé lànà wọn. Ìlànà wọn tí wọ́n ń fẹ́ tẹ̀lé náà ní ká má nígbàgbọ́ nínú Al-Qur'an, ká nígbàgbọ́ nínú ara àwọn làákàyè. Mo wo àfa àgbà kan níjó ní kò tí ì pẹ́ náà ẹni àwọn èèyàn akọ̀ ń gbọ́ wá sí láì ṣe làákàyè. Àfa wa agbádá ńlá, ọmọ ń súfì ni o, súfì lòun náà o, torí pé onísúnnà ó níwọ̀n bí wọ́n ti máa múra. Onísúnnà yìí ṣe ìsìráàfù pẹ̀lú aṣọ. Ó ń súfì ni, ọmọ ń súfì ni, yóò wá máa pèrè ẹ̀ lónísúnnà torí àti máa fi rówó. Ẹ wá gbọ́rọ̀ tó sọ, ó wá ń kọ̀ǹdẹ́mù onísúfì, wọ́n wá pè ní evil of Sufism. Ẹ wá gbọ́rọ̀ táfà sọ, kẹ́yìn lè mọ̀ pé kéwú gan ò yí àfa yẹn ń bẹ̀ ni. Ó ní àfa wa kan tí wọ́n ń pè ní Yazid al-Bastami, ó láfa yẹn sọ̀rọ̀ yìí pé inna Musa alayhi salam àròdà an yara Allaha. Ó ní Musa, Ọlọ́run bá wa kẹ́, ó lérò Pé òun fẹ́ rí Ọlọ́run. Ó ní qala Musa inna Musa arada an yara Allaha. Musa gbèrò lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ fa inni la uridu an haraka ó fa inni la uridu an arahu fa huwa alladhi yarani. Èmi ò ní ìdí àti rọ́lọ́run, Ọlọ́run ni ó ṣe kí ni, òun ni ó rí mi. Musa lòun fẹ́ rọ́lọ́run tó ń jà nẹ́bí Ọlọ́run. Ẹnìkan tó jẹ́ wòlíì wa ní à, èmi ò ní ìdí àti rọ́lọ́run, Ọlọ́run ni ó rí mi. Àfa wa ń béèrè yìí pé ẹ dákun, táwa lójú láàrin òun àtọlọ́run? Bá gbọ́ yé àfa àti mọ́nu o. Àkọ́kọ́ ni pé ọ̀rọ̀ tá nàbí Musa sọ, khata ummi Musa, mistake ni lọ́dọ̀ ànábì Musa, torí pé ó sọ fọlọ́run pé àríní nafsaka, mo fẹ́ kó o júwe ara rẹ fún mi. Àríní anzur ilaik, júwe ara rẹ, mo fẹ́ rí ọ. Kí lọ́lọ́run sọ fún Ọlọ́run ní lan tarani, ó lè rí mi. Àìlèrọ́lọ́run ni ó sì kó bá tán díẹ̀ lókun, ó sì tọrọ àforíjì. Táfà yẹn bá wá ń sọ yìí pé èmi yẹn ṣe ń sún fínìsì, àmọ́ mo gbọ́rọ̀ yẹn yé ju àfà lọ. Táfà bá sọ yìí pé inna Musa àrọ́dá an yara Allaha wa ana la uridu an arahu bal huwa alladhi yarani. Musa fẹ́ rí Ọlọ́run, èmi ń tèmi o, mi ò wá Ọlọ́run láti rí, Ọlọ́run ní ó rí mi. Ẹ wá gbé e lọ sínú alukur'ani ni. Talukur'ani sọ fún wa yìí pé la tudrikul absaru wa huwa yudrikul absara. Àwọn ojú ò lè rí Ọlọ́run, Ọlọ́run ní ó máa rí ojú. Tó wà muwafiqan bi kalami Yazid al-Bastami. Ẹ dákun, ọ̀rọ̀ wo ni Yazid al-Bastami dá lórí pé ó sọ yìí pé qala Musa aw inna Musa qala uridu an ara Allaha, mo fẹ́ rí Ọlọ́run, àmọ́ èmi ò kúltù la uridu an harahu, èmi ò ní mo fẹ́ rí, tòró òun ni ó máa ṣe kí ni, òun ló ń rí mi. Wọ́n wá ní sọkúsọ ló sọ pé sáwọn bàbá tiwa ní ìsìn, ṣé wọ́n máa rú eléyìí? Sáwọn súnfì tẹ́ fi ń bú àwọn bàbá wa rèé? Wà lálẹ́ ọ̀rọ̀ táfà yẹn da kalamun hasan wa kalamun tayyib wafiqan bima fil Qur'an la tudriku li absar wa huwa yudriku li absara. Ẹni yẹn mọ̀ pé òun ò lè rí Ọlọ́run, Ọlọ́run ló ń ṣe kí ni o, ló ń rí òun, kí ló ń fẹ́ wọ́ Ọlọ́run ní rírí fún? Arabi tá a ti ládánwò nù ni Ọlọ́run fúnra ẹ̀ ní máa ń fi ọ̀rọ̀ yéèyàn, kọ́lọ́n jó fi yé wa ju báyìí lọ, kó ṣíjú àánú wa. Náà ká wá lọ sínú ọ̀rọ̀ tá a fẹ́ sọ lálẹ́ yìí. Òun náà ní wípé ta ló lọ́mọ? Torí mo mọ̀ wípé tọ́pìkì yóò mọ̀ ṣe àwọn èèyàn lè mọ̀ pé kí ni ìtumọ̀ ta ló lọ́mọ. Masha Allah, ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ kejì àbọ̀sẹ̀ kan sẹ́yìn, táwa náà sì gbọ́ sí, tó sì kàn wá, tá a dá sí níbi ìdájọ́ ẹ̀sìn. Kódà bàbá wa al-Mufti Fadilatu Sheikh Abdulkabir Ayinla, àwọn gan náà dá sí. Arákùnrin kan, innahu masihiyun, Kìrìsìtẹ́nì ni, bàbá rẹ̀ tó bí mùsùlùmí ni, ìyá rẹ̀ Kìrìsìtẹ́nì ni, ó ti wá tẹ̀lé ìyá rẹ̀ ṣe Kìrìsìtẹ́nì. Ó wá fẹ́ fẹ́yàwó, mùsùlùmí ló wá òun fẹ́, ó sì tún rẹ́dí àti ṣe Islam. Làwọn kan tí wọ́n já sí pé wọ́n gba súnà lágbàsódì, ó wá já sí pé ọmọ náà tan máwọn náà, ó jẹ́ bí wọn obìnrin tí arákùnrin Kìrìsìtẹ́nì yìí fẹ́ ṣe kí ni tó fẹ́ fẹ́. Wọ́n ń béèrè àníyàn lọ, arákùnrin yìí sì rẹ́dí pé òun fẹ́ fẹ́, ọmọ wọn náà sì ṣe kí ni, ó rẹ́dí láti fẹ́. Ọ̀rọ̀ wa bẹ́yìn yọ débi pé bọ́mọ ti ń pàrà lọ ti ń pàrà bọ̀, wọ́n fẹ́ rí, àmọ́ àwọn méjèèjì látara àfẹ́ wọ́n padà fúnra wọn lóyún. Bẹ́ẹ̀ lárákùnrin yìí ò yé máa dà wọ́n láàmú pé òun rẹ́dì láti ṣe Islam, torí pé mùsùlùmí ni bàbá tó bí mi lọ́mọ, ìyá mi ni mo torí ẹsẹ̀ rẹ̀ lọ. Wọ́n dẹ̀ ń dúró lárákùnrin yẹn lórí pé òun kọ́ ló ní ọmọ, torí àwọn ò fún un níyàwó, so kò lè ṣe súná ọmọ, àwọn làwọn ò ṣe súná. Arákùnrin yìí sì ń dààmú fún bí odidi oṣù 4 tárábìnrin yẹn fi bímọ. Ó lóun fẹ́ ṣe Islam, wọ́n tún ní kò lè ṣe Islam, pé tí ó bá ṣe Islam rẹ̀ kó lọ́ọ́ ṣe síwájú, kó má ṣe nítorí obìnrin.
Pé tó bá ṣe Islam nítorí ọmọ àwọn, tọ́mọ àwọn bá kú ńkọ́? Ẹ dákun, àwọn kèfèrí lóbìnrin tí wọ́n kú nílùú Mẹ́kà, tí wọ́n fi àwọn ọkọ wọn lẹ̀, tí wọ́n wá sílùú Mẹdínà lọ́dọ̀ ànábì Muhammad, ẹ gbọ́n tọ́lọ̀ ń sọ fún wọn ni. Alukurani sọ fún wa pé idha ja'ati, táwọn obìnrin tí wọ́n jẹ́ òṣèbọ́nì tàbí tí wọ́n fẹ́ gbà, tí wọ́n bá dé, famta inuhunna, ẹ dán wọn wò, ẹ mọ̀ bóyá wọ́n fẹ́ ṣe tàbí wọ́n ní ṣe. Fala tarji'uhunna ilal kuffar, ẹ má dá wọn padà sínú ẹ̀sìn káfìrí. Ẹnìkan lòun fẹ́ gba Islam, wọ́n sì reject Islam ẹ̀, wọ́n àjò gbà á, wọ́n ní Islam rẹ̀ ò wúlò, àwọn òkò yóò ṣe wá gba Islam nítorí obìnrin. Ẹ gbàgbé pé ńjọ́ táwọn sàhábà ń ṣe ìjírá ni, àwọn kan ṣe ìjírá tí wọ́n ń torí obìnrin. Níjọ́ táwọn sàhábà ń ṣe ìjírá, àwọn kan ṣe ìjírá tí wọ́n ń torí ayé. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, wọ́n padà bọ́ lọ́wọ́n ọba wọn dáadáa látara pé wọ́n padà tún àníyàn wọn ṣe. Èé ṣe tá a fa arákùnrin náà mọ́ra, ká bẹ̀rẹ̀ sí ní kọ́ lẹ́sìn, ká máa júwe ẹ̀sìn fún wọ́n? Fa ọ̀rọ̀ náà lọ, fà á lọ, fà á bọ̀, ta ló lọ mọ́? Àáfàá tó gba súnà yìí ní ọkùnrin nìkan ló ní ọmọ, torí pé ṣìnà ni wọ́n ṣe nílùú tó já sí pé secular state ni wọ́n ń lò ń bẹ̀, tí yẹ pé tí wọ́n bá lọ kóòtù, kóòtù ò ní bí wọlé rè, wọ́n ó béèrè pé ta ló lọ́mọ, ta ló kọ́ rẹ tó fún ẹ lóyún ni wọ́n béèrè. Masha Allah, kí wá làwọn àfa wa sọ lórí ẹ̀? Kí ń dá wàhálà lẹ́nu Islam? Lára àwọn ìgbìyànjú tó yẹ ká túnṣe látàná wá tá a túnṣe náà ló sì ń dá wàhálà lẹ̀. Masha Allah, awalan, alákọ̀ọ́kọ́, à ń láti kọ́kọ́ mọ̀ yìí pé anna walada zina la alaqata lahu bi jarimati walidayhi. Àfa yìí ń sọ pé ọmọ yẹn ọmọ àlè ni. Mo ní ọmọ àlè lọmọ tí ìyá rẹ̀ gbóyún wálé tí wọ́n mẹ́ni ó lóyún. Ó sọ wípé ọmọ tí wọ́n dá jẹ̀dáṣẹ rẹ̀ lọ́nà bàjẹ́ torí pé wọ́n gbọ́dọ̀ ẹ̀tọ́ ńbo ló lé sí. Èyí tí wọ́n lọ́mọ àlè ò lè jogún, èyí lèyí tí wọ́n nú mọ́ bàbá rẹ̀ lọ́wọ́ tóun náà mọ̀ pé òun kọ́ lòun ní, tí wọ́n sì rẹ́ lòmíì fún, tó sì já sí pọ́ dẹ rẹ̀ lóbìnrin wà. Wọ́n wá lọ, wọ́n wá bọ̀. Àwọn àfa wa ní ọmọ ṣìnà la alaqata lahu bi jarimati walidayhi, kò sí ọ̀ràn kankan fún tó dá nínú ọ̀ràn táwọn òbí rẹ̀ dá o. Ọmọ tí wọ́n bí lọ́nà ṣìnà kò ní jìyà kan, kò sí lọ́ràn kan tó dá nínú táwọn bàbá rẹ̀ ṣe. Wa anna lahu kamilul huquqi allati lil muslimin, gbogbo ìwọ̀ tí ń bẹ fún mùsùlùmí ló wà fún ọmọ yẹn náà. Ó lè jẹ ìmáàmù tí wọ́n máa ní ọmọ kìíní kan ò lè jẹ ìmáàmù, ṣòun ló dára ni, ṣó ṣẹ̀ ni. Àwọn àáfàá ni wọ́n gbé rònú yẹn kalẹ̀ láti máa fi dá wàhálà lẹ̀ láwùjọ, láti fi sọ yí pé ká lè gba ọ̀nà ẹ̀tọ́ àtètò ṣe nǹkan. Ọmọ yẹn lahu kamilul huquqi allati lil muslimina kana zakara aw untha, ẹ̀tọ́ tó bá tọ́ sí mùsùlùmí ló tọ́ sóhun náà, yálà ó jóbìnrin ni, yálà ó jọkùnrin. Wa anna alayhi an yattaqillaha ta'ala, lódiwọ̀n tóun náà bá ti ń níbẹ̀rù Ọlọ́run, liyakuna min ahli jannatihi wardwanihi, kóun náà lè jẹ́ nínú àwọn ọmọ àlìjẹ́nnà àtàwọn tí wọ́n ń rí ìyọ́nú Ọlọ́run. Àmọ́ tó bá já sí pé ọ̀nà irú ọ̀nà tí bàbá rẹ̀ rìn, wàhálà ìbàjẹ́ lòun ń ṣe, lẹ́wàá mú ọ̀rọ̀ ẹ̀ sọ́tọ̀. Gbogbo ọmọ tá a bí lọ́nà rẹ̀ kọ́ ló yára o. Ọmọ ànábì wa Nuh alayhi salam, ọ̀nà rẹ̀ ni wọ́n ti bí o, ó sì ya ntí ò dá o. Gbogbo ìyàwó tẹ́ni rẹ̀ fẹ́ náà kọ́ ló sì yẹ ni rẹ̀ o. Ìyàwó ànábì Nuh, ìyàwó ànábì Lutu, wọ́n ya ìyàwó rẹ̀ o. Kùránì ló wí o pé daraba Allahu mathalan lilladhina kafaru imra'ata Nuhin wa imra'ata Lutin kanata tahta abidayni min ibadina salihayn fakhanatahuma. Ọlọ́run ni wọ́n ń jàǹbá ọkọ wọn. Ọlọ́run ò sọ́rù jàǹbá tí wọ́n ṣe, ó kàn gbélégbé khanatahuma. Àwọn àfáà ni wọ́n wá ń tú jàǹbá yẹn síbí làákàyè oníkálukú ti wà, bá a ṣe ń kọwọ́ bá al-Miraj bó ti wù wá, tá à ń kọwọ́ bẹ́ẹ̀ tó bá ànábì ṣe hijira bó ti wù wá, tọ́lọ́hún ò dárúkọ ẹnìkan, ó ní khanatahuma, wọ́n jàǹbá àwọn méjèèjì.
Tá a bá sì wo tó ń pè ní jàǹbá, ń tó lágbára ni. Ọlọ́run ní lam yughniya anhuma minallahi shay'a. Tòun ti jáde bí Ọlọ́run ọba nì kò rán àwọn ìyàwó nì lọ́wọ́ láti bí kọ́lọ̀ mọ́ fìyà jẹ wọ́n. Wakila dukhula nara ma'a dakhilin. Ọlọ́run ní tó bá di lọ́run, ìdájọ́ wa ni pé ẹ̀yin náà ẹ wọ ọ́nà pẹ̀lú àwọn tí ó wọ bẹ̀, tòun ti pé ìyàwó ànábì Ọlọ́run ni wọ́n. Hadha Qur'an. Àwọn ọmọ yìí ò lọ́rọ̀ kan tí wọ́n dá. Thaniyan, ẹlẹ́ẹ̀kejì ni pé ikhtalafa al-ulama fi istilhaqi zani waladuhu. Àwọn àfa ẹnu wọn wàá kò, ẹnu wọn yapa wípé ṣé ẹni tó bóbìnrin lò pọ̀ lọ́nà ṣìnà tó dọ́mọ, ṣé kí wọ́n gbé ọmọ rẹ̀ fún? Idha lam takunil mar'a firashan ala qawlayn. Ẹnu àwọn àfa yapa lórí ẹ̀ pé tí obìnrin nìyẹn bá ti ṣẹni tó wà lábẹ́ ọkọ kan, tóbìnrin yẹn ò bá sí lábẹ́ ọkọ, aliyulhaqu bihi awwalan, ṣé wọ́n lẹ́tọ̀ọ́ kan gbọ́mọ rẹ̀ fún? Wa bayanu dhalik, àlàyé eléyìí náà ni pé annal mar'ata idha kanat firashan, tóbìnrin bá ń bẹ lábẹ́ ọkọ kan, ayé mutazawwija, ilé ọkọ ló wà, wa atati bi waladi sittati ashhurin ba'da sittati ashhur, ó wá gbé ọmọ kan dé lẹ́yìn oṣù 6 min zawaji, ìyá tó ti bímọ, lẹ́yìn oṣù 6 tó lọ́kọ ló wá bímọ. Ṣe é sì mọ̀ pé lóṣù kẹfà ọmọ ò tí ì lè ṣe kíni, kò tí ì lè dé. Àwọn àfáà yìí sọ wípé fa innahu yunzabu ila zawji, lọ́dọ̀ tiwọn pé ọkọ ni wọ́n ṣe kíni o, ni wọ́n gbé ọmọ nì fún. Kẹ́yìn náà tún lè mọ̀ pé ọmọ yẹn ò lè jẹ́ tọkọ. Àwọn náà tún wá sọ wípé wala yantafi anhu illa bimala anatihi li zawjatihi. Wọ́n à ní lè gba ọmọ yẹn kú ò ká sọ bọ́kọ yẹn kọ́ ló ní, àfi tóbìnrin yẹn bá lè búra sí tó gbére ẹ̀ ṣépè bọ́kọ nǹkan ló ní. Léyìí tó ń fi hàn yí pé wọ́n á gbà á tíyàwó yẹn bá lè mú mọ̀ láàánà wá. Ẹni tó lọ́mọ lágbájá ló lọ́mọ, kì í ṣe tọkọ mi o. Wọ́n ó dá kíní padà fún, wọ́n ó dá ọmọ rẹ̀ padà fún. Ó ní wàlà dáa rajulun annahu zana bil mar'a, tọkùnrin kan bá wá bọ́ ta tó lóun bá obìnrin kan ṣe pọ̀, wa anna hadha ibnuhu mina zina, pé ọmọ tẹ́ wò yí o, ọmọ tá a jọ ṣe àṣepọ̀ rẹ̀ rí. Ó ní lam yaltafiti ilayhi bil ijma. Àwọn àfa tá a bá ní kan wò ìjìmá wù wọn, wọ́n sọ yìí pé a ní wò ó, a ní gbà pé òun ló ní. Ìdí rẹ̀ wọ́n ní lidhalika qawli nàbí, torí pọ́rọ̀ ànábì tó sọ yìí pé al-waladu lil firashi walil a'ir al-hajar, ìpè ọmọ ni o, tọkọ tí ń bẹ nù ilé rẹ̀ ni, àmọ́ al-a'iru ẹni tó yọ nǹkan ṣe ni òkúta ní ń bẹ fóun. Ìntàdísì yóò fi gbádùn nìyí. Torí pé àkọ́kọ́ ni wípé ẹni tó lòun lòun lọ́mọ sábílẹ̀ kọ́ lòun, kò sí bàyà lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé kálẹ̀yàn ló kò nínú Islam kì í ṣe Sharia Islam. Kálẹ̀yàn ló kò nínú Islam kì í ṣe Sharia Islam. Tá a bá dẹ̀ ń sọ pé alifiraṣu, firaṣu ò túmọ̀ sí obìnrin tí ń bẹ ń lé ọkọ, ẹni tó bá sùn. Mi rò pé gbọ́, ó lè túmọ̀ sí pé aliwaladu lílì faraṣì, ọmọ tẹni tó bọ́ sórí ibùsùn yẹn gangan, torí pé obìnrin fúnra ẹ̀ firaṣù ni. Ẹni tó gun orí ìtẹ́ gangan ló ní. Bọ́n táwọn afáàfin tún ni wípé aliwaladu lil firaṣ, ọkọ ló ní ọmọ, ìyàwó èyí tí ó yọ ọbẹ̀ jẹ òkúta ni wọ́n lẹ̀ òun. Àdìsí ń bẹ nínú Bukhari 2053, nínú Muslim 1457. Wọ́n á tẹ̀síwájú lórí ẹ̀. Ibn Qudama rahimahullahu ta'ala, àwọn wá fẹ́ ṣàlàyé lórí ọ̀rọ̀ àdìsí yìí. Wọ́n ní wa ajma'u ala annahu idha wulida ala firashi rajulin, tó bá jásí pé ọ̀dẹ̀dẹ̀ arákùnrin yẹn lobìnrin ń gbé, ṣùgbọ́n pé àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí àwọn ò tí ì lọ́kọ rárá, àmẹ́nìkan ti lọ́kọ, ẹnìkan wá bá a sùn ta lọ́nà ṣìnà, Wọ́n wá ní ajma'u ala annahu idha wulida ala firashi rajulin, tó bá yẹ pé wọ́n bí ọmọ nì lórí ìtẹ́ ẹnìkan ni, inú ilé ẹ̀ ni wọ́n ti bí, fadda'ahu akhar, lẹ́nìkan wá dé lóhùn lòun ní annahu la yulhiqu, la yulhaqu, wọ́n ní gbé ọmọ yẹn fún. Kí ló fà ń jọ náà? Kò sí DNA tí wọ́n lè fi proof ẹ̀. Obìnrin yìí sì wà ń lé ọkọ, ìwọ tó o ṣe ṣìnà ló lose, kódà kó jọ ọmọ rẹ, because wọ́n ní pálẹ́kùn kán tó bá nu jẹ́, torí òun náà bá a sùn, àmọ́ wọ́n mọ àsìkò, wọ́n sì mọ gbà. No timetable, no calculator, no any method to make a calculation pé ta ló lọ́mọ nínú àwọn méjèèjì. Ìyíhun ló bí ìdájọ́ yìí. Báyé ti rí njọ́ náà, Anabiwa Muhammad sallallahu alayhi wa sallam ojú yé wa nú ọ̀rọ̀ rẹ̀ wípé idha qultu qawlan, ó ní innama ana basharun, ẹ̀dẹ́ èèyàn ni mí o, ma qultu lakum minallahi fahuwa haqqun, ntí n bá wí fún yín pọ́lọ́n ló wí, òtítọ́ lè yí wọn o. Wa ma qultu lakum min nafsi, èyí tí n bá sọ fún yín látọ̀dọ̀ ara mi, innama ana basharun, ẹ̀dẹ́ èèyàn ni mí o. Antum a'lamu bi shuhuni duniyakum, ẹ̀yin lẹ́ padà mọ ìmọ̀ nípa àdàgbàsókè ayé jù èmi ànábì lọ. Tẹkinọ́lọ́jì tí wàá dé nísìn, wọ́n lè mọ̀ pé ta ló ní. A ṣe gbọ́mọ lọ́mọ fẹ́ lòmíì, kódà tó bá tiẹ̀ já sí pé nìyẹn ó jẹ sẹ̀ríà rẹ̀. Ibnu Qudama rahimahullah wọn ni ajma'u ala annahu idha wulida ala firashi rajulin, tó bá yẹ pé wọ́n bí sínú ọ̀dẹ̀ arákùnrin kan, fadda'ahu akhar, lẹ́lòmíì bá dé lólóhùn ló ń ní, annahu la yulhaqu, tí èyí sì ṣọkọ rẹ̀ níjọ́ náà, wọ́n ní gbọ́mọ yẹn fún ẹwọ́jọ́ wọn tá à ń sọ yẹn. Ṣé fatiwa yẹn láwa máa lò nísìnyí tá a rí DNA tó jẹ́ pé a group test, kí lẹ́tí ń pè blood test, ó lè fọ́ọ̀mù wípé ó yá, ẹni olóyún wá, mẹ́jẹ̀ rẹ wá, mẹ́jẹ̀ rẹ wá, ká mú tọmọ ká papọ̀ ká mẹ́ni ó lọ́mọ. Níjọ́ náà wọ́n ní òun ló bí fatiwa pé la yulhaqu, wọ́n ní gbé ọmọ yẹn fún. Ó ní wa innamal khilaf, ibi tí khilaf wa wà ní pé èdè àìyedè wà ní pé fima idha wulida ala ghairi firashin, èdè báyìí pé wọ́n bí tóbìnrin yẹn ò sí lọ́ọ̀dẹ ọkọ kankan. Wàá gbọ́ yìí hùn, èyí tí ń bẹ lọ́ọ̀dẹ ọkọ rẹ̀ níjọ́ náà tí ò sí tí wọ́n lè fi proof ẹ̀, ọkọ náà lòun lòun lọ́mọ, ará àta náà lòun lòun lọ́mọ, ọkọ ni ó lọ́mọ níjọ́ náà torí pé òun ló níyàwó. Bí ayé ti máa ń jọ́ náà nù ni. Àmọ́ àfa wa ni fa idha lam takun al-mar'a firashan, tó bá jásí pé arábìnrin ni, Ibnu Qudama ní sọ̀rọ̀, àfa súnà ni o, torí wọ́n lè sọ pé àfa ṣíyà ni, torí gbogbo ẹ̀ náà ìrònú ṣíyà yìí náà ni. Fa idha lam takun al-mar'a firashan, tóbìnrin yẹn ò bá sí lọ́dẹ̀dẹ̀ ọkọ, wa ja'a bi waladin min zina, tó sì lọ gbé ọmọ kan wá látara pé wọ́n bá a lò lọ́nà bàjẹ́, fàdàá uzani, tẹ́ni tó ṣe ṣìnà yẹn náà tó sì gbà pé òun lòun lọ́mọ, fa hal yunzabu ilayhi, ṣé wọ́n ó gbọ́mọ fún? Ìbéèrè ló wá dé. Ṣé wọ́n ó fún ní ọmọ nì, wọ́n ó ṣe ìntìsáàbù ẹ̀sẹ̀ pé òun ló ní? Wọ́n wá ní dhahaba jamhurul ulama, ibi tó dá wàhálà lẹ́nu ẹ̀sìn náà nù, jumhur, wọ́n níbi tí ọ̀gọ̀rọ̀ àwọn afáà jókòó sí, ila annahu la yunsabu ilayhi, pé ọmọ ni o, wọn gbọ́dọ̀ gbé fún. Ìyẹn làwọn àfáà yẹn ń lò pé wọn gbọ́dọ̀ gbọ́mọ fọlọ́mọ. Tíráyẹ Nàìjíríà kan gbé ẹ lọ kóòtù, ó pẹ́ lẹ́wọ̀n. Ló fi ń jásí pé tagayyur alfatwa, alfatwa tataghayyar, ìdájọ́ máa ń yí padà tó bá yẹ pé ìrònú àfáà ni nílùú kan sílùú míì, lágbègbè kan ságbègbè míì, nígbà kan sígbà míì, tálíkì àmọ́ fìdé bí ó ti máa yínu. Ọ̀rọ̀ kùránì nìkan ni ò ní yí, torí pé ọ̀rọ̀ tá à ń sọ yìí kò sínú Àlùkùránì. Èyí tá a bá nu kùránì pé kí ló ti pé ud'uhum li abaihim, bàbá ọmọ ló lọ ọmọ. Kùránì ló wí. Ṣẹ́rí kùránì, àwọn ọ̀rọ̀ kan bẹ yóò máa sọ ní mujammala, yóò máa kó lákòótán. Lápẹẹrẹ nísìnyí, tí wọ́n bá ní àṣà lè mu sìgá, Àwọn àfọwọ́ kan sọ yìí pé kò sí ní tó burú nù rẹ̀, àwọn kan ní makuruhu ni. Wàlálí àrí àyà tó jásí pé ó pẹ́ tó lè mú ìsìnbátu rẹ̀ wá pé kò dáa, pé la tulqu bi aydikum ila ta'luka, ẹ má wá ní tí ó kó parun bẹ́ẹ̀ mi ara yín, tí wọ́n yìí sọ fún wa pé smoking cigarette is liable to die young. Àti ráyà kan nu Quran, àmọ́ kò dárúkọ sìgá. Bẹ́ẹ̀ náà lárí àyà tó sọ fún wa yìí pé kulu mina tayyibati, ẹ máa jẹun tó dáa, wala ta'kulul khabith, ẹ má jẹun tí ò dáa. Àrà àyà tó ní ẹ má mú gbó, àmọ́ a mọ̀ pé igbó ò dáa, àti ráyà fún làlùkùránì fi ni ma farratna fil kitabi min shay'in. Èmi Ọlọ́run ò yọ kíní kan lẹ̀ nínú ìwé yìí tí mi ò mẹ́nu bà. Bí làákàyè rẹ bá ti wá mọ́ ló ti gbé. Ọlọ́ni uduhum li abaihim, bàbá ọmọ ló lọ́mọ, ẹ wá ní ẹ pé ọmọ mọ́ bàbá rẹ̀. Huwa aqrabu littaqwa, ìyẹn náà ni ó túmọ̀ sí pé ìbẹ̀rù Ọlọ́run wà lọ́dọ̀ wa. Wọ́n wá ní ọ̀rọ̀ táwọn jùmúrù wí ni pé la yunsabu ilayhi, wọ́n ní jẹ́ kọ́mọ ní jẹ́ tiẹ̀. Ó wá ní wanukila anil Hasan wa ibn Sirin wa Urwa wa Nakha'i wa Ishaq wa Suleiman bin Yasar. Ọ̀rọ̀ tí wọ́n fẹ́ mú wá yìí, ibo ni wọ́n ti rí? Wọ́n gbà wá látọ̀dọ̀ Hasan àtọmọ Sirin, Hasan al-Basri. Ìjọba anil Hasan, ó ti mọ̀ pé Hasan al-Basri ni wọ́n ń wí. Wọ́n gbà wá látọ̀dọ̀ ọmọ Sirin, wọ́n gbọ́ lẹ́nu Urwatu àti Nakha'i àti Ishaq bun Yasar. Àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí nìyẹn pé anahu, àwọn ní anahu yunsabu ilayhi, wọ́n ó gbé ọmọ fún. Ìyẹn làwọn ń dúró lórí pé ọmọ ṣìnà ni, kò lè jẹ́ tiẹ̀, ìyá rẹ̀ ló lọ́mọ, ọmọ yẹn ò ní bàbá nù ni. Tó bá jọ ọmọ ṣìnà ni, àtọ̀ ta ló jáde sí ìyá rẹ̀ lára? Obìnrin ò ní, kò ní acidity tó lè dádọ́mọ. Làlùkùránì fi sọ pé mínú tòfàtín ìdá túmnà, láti inú àtọ̀ kan tó bá dénú obìnrin tó bá lọ yí ń bẹ̀. Ló fi já sí pé lónìí wọ́n lè gba àtọ̀ lára ọkùnrin míì kan fi sára obìnrin kó dọ́mọ́, àmọ́ kò ṣeé ṣe kákan mú àtọ̀ obìnrin nìkan ká má wàá pàtọkùnrin mọ́, torí pé àwọn chromosomes, àwọn chromosomes tí máa jáde lára ọkùnrin sọ́dọ̀ obìnrin, a rí i pé wọ́n ní chromosome Y, chromosome X. X yẹn nìkan ní bẹ lọ́dọ̀ obìnrin, ìran acidity ẹ̀ obìnrin nìkan náà ni. Ló fi já sí pé tí chromosome tó bá wá lọ́dọ̀ ọkùnrin ni, tó bá jẹ́ Y ni, yóò àgìlábà X tí ń bẹ lára ẹ̀, ọkùnrin ni ó fi bí. Tó bá sì já sí pé X tí ń bẹ lọ́dọ̀ obìnrin yẹn náà ló wá látọ̀dọ̀ bàbá, obìnrin yẹn náà ni ó mọ̀ yà. Acidity ara wọn, obìnrin nìkan ló wà lára wọn. Mọ yọrẹ ẹ lẹ́nu pé ìyàwó mi ò bóbìnrin, ìwọ ni o múra sí tiẹ̀, torí pé what you eat is your baby, your baby is what you eat. Ìran oúnjẹ tó o bá ń jẹ ó lè bírú tó fẹ́ bí. So yíyún ọ̀nà mi lè yíyún kọ́lọ̀ kó là wá mẹ́. Àfàwà Hasan àti Ibnu Sirin àti Urwa, An-Nakha'i, Ishaq, Suleiman bin Yasar, àwọn gbà yí pé yunsabu ilayhi, ọmọ yẹn wọ́n gbé fún. Àwọn jùmúrù sọ wípé la yunsabu ilayhi, wọ́n ní gbé fún. Àmì yìí tí àwọn àfáà yìí sọ pé wọ́n gbọ́mọ fún yìí náà làfáà yín àgbà mú. Wa akhtara hadha al-qawl Shaykhul Islam Ibn Taymiyyah rahimahullah. Ànábì yín tẹ́ gbàgbọ́ jù, ẹni tẹ́ ránkì jù nínú àfáà láyé, ìrònú yìí ló mú. Kí ni ìrònú náà? Pé òun ló lọ́mọ, wọ́n gbọ́mọ fún. Ó ní nàkàlà Ibn Qudama rahimahullah. Ibn Qudama ló wá mú ọ̀rọ̀ yìí, ló mú wá an Abi Hanifa rahimahullahu ta'ala qal, látẹnu Abu Hanifa, ọlọ́mọba wa kẹ́ wọn, ló sọ fún wa yìí pé rawa Aliyu ibn Asim an Abi Hanifa, wọ́n ní Aliyu ọmọ Asim gbẹ ìgbà wá látọ̀dọ̀ Abi Hanifa wípé annahu qal, wọ́n ló sọ yìí pé la ara ba'san idha dhana ar-rajulu bil mar'ati fahamalat minhu an yatazawwajaha ma'a amliha. Àfààní èmi Abu Hanifa ló wí o, ó lé mi ò rí n tó burú idha dhana ar-rajulu bil mar'a, Tóbìnrin kan àti ọkùnrin àtobìnrin tí wọ́n bá ṣe ṣìnà pẹ̀lú ara wọn, fa amalat minhu, tóbìnrin yẹn sì lóyún látara àbálòpọ̀ ni, an yatazawwajaha mọ́ àmùlẹ̀yà, kó sì fẹ́ toyúntoyún yẹn náà, wa yasturu alayha, kódà kó bọ́ láṣìírí, wàlúwàládù wàládùn lahu, ọmọ ẹni ọmọ rẹ̀ ni. Ó wà nù alimogini tí Ibn Qudama mugini náà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Jẹ́ kí n wo òun dà òun mọ mugini tí Ibn Qudama ó rí mẹ́ tó ti rí ẹ mugini nù tó a ní kámẹ́rà tá a lè máa gbé káàkiri ni. A sì ń fi ọlá àsìkò yìí náà tó rọ ẹ̀yin tọ́lọ̀ ń kẹ́, à ń fẹ́ni tí ó ra kámẹ́rà fún wa ní kámẹ́rà tí ó dáa. Èyí tá ń lò yìí, àwọn kámẹ́rà tí wọ́n máa tíntín tí wọ́n máa ta òun lẹ́ ṣe máa ń rí jọ mí. Ẹ rí i pé production wa máa ṣe bí wèrè tí iná bá pọ̀, yóò yí ẹ bí ìgbà yẹn pé èrè ni ẹ ń gbà mí. A ní ìdí kámẹ́rà. Mo sì mọ̀ pé àwọn tí Ọlọ́run bá lè lò ń sábàbí, àwọn èèyàn ti ń tọ̀nà pù sí wa o. Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn. Mò ń bọ̀ lórí àdúrà wọn, kọ́lọ́run ṣe dúdú àánú wọn. A ní ìdí kámẹ́rà, ẹnìkan sì lè rà tí ò mú wàhálà dání, torí àwọn tí ń parọ́ fáyé yìí náà, àwọn èèyàn ní ra nǹkan fún wọn tí wọ́n sì ń gbẹ̀san lórí irọ́, lórí tí ò lérè. Ṣẹ́rí nísìn, àwa dá mú tọ́píìkì wá nísìn, àwọn ò lè mú tọ́píìkì wá. Tọ́píìkì wọn ní èsì ọ̀rọ̀ fálì mubaraku, ìyẹn ló ń júwe pé alhamdulillah, èmi náà ti ń di star. Tẹ́ ti ń tàpù, tẹ́ bá ti ń tàpù nínú náà ara mi, pẹ́yìn náà fẹ́ fi lóókọ́, ó ti ń di pé àfi ká mú kọ́ alimubarak, alimubarak, alimubarak. Ó rí pé ìyẹn náà tó lórí rẹ̀. Tó o bá rí fálù kan nínú ọ̀rọ̀ mi yẹn, èyí ṣe tó fi ń gbọ́, ó gbọ́rọ̀ mi yẹn tán, ó wàá lọ yọ ibì kan kékeré mbẹ̀, ó fẹ́ èyí tó kù lẹ̀, ó wàá máa rán ẹyọ kan nì, ẹyọ kan yẹn ni ò wá jẹ́ onísìnmi. Gbogbo èyí tó kù tí mo wí ń kọ́. Ìkan lóhun ó rojọ́ lọ títí àwọn afáà ti parí ọ̀rọ̀, ṣèbí kí wàá lọ wí fáwọn èèyàn. Àwọn èèyàn náà ń gbọ́ yín, wọ́n sì ní làákàyè. Èyí tẹ̀yìn ṣe ni kẹ́ ẹ distract mi, ẹ lè rí i ṣe, ẹ máa rí yín máa wá bil mawdu'ati al-mukhtalifa with different topic lọ́dún 10. Èmi a máa kọ lecture 25 sílẹ̀ lórí tébù, different topic. Ẹ̀yin ò lè dá wá kẹ́ ẹ mú tọ́píìkì kan kọjá pé èsì ọ̀rọ̀ fal mubaraku, ẹni tí ò ní ẹ̀rí tó lóun fẹ́ ṣe debate, kódà ẹni tí ò kéwú ló pẹ́ lòmíì ló dàrọ̀ rú mọ́ lọ́wọ́. Ẹni tí ẹlòmíì tí ó pè kèé sàfà, ẹlòmíì tó ń pè yín tẹ́jọ́ ń sọ̀rọ̀ yẹn kèé sàfà. Ẹ wàá máa ní èmi tí mò ń kọ́ àwọn yẹn lẹ́kọ̀ọ́ yẹn lẹ́fẹ́ kọjú sí, ṣé ẹ gbádùn ni? Ẹ wá bọ́ síta náà, ẹ sọ̀rọ̀ náà kò ní lórí, kò ní nídìí. Nbẹ́ mi mú tọ́pìkì wá ni, ẹ̀yin ẹ fi Mubaraku lé ẹ tírìtì tọ́pìkì. Ẹ bá mi náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Ọlọ́run ti ń gbàdúrà tèmi náà nù. Kódà bówó bá tì sí ń bẹ, owó sì ń bọ̀ bí ọ̀rọ̀ bàbá lóṣogbo. Wọ́n ní ṣe sùúrù, owó ń bọ̀. Ọlọ́run ni ó ṣe. Ọlọ́run jẹ́ n rí bàbá náà pẹ́. Èmi náà sì kánjú. Tó bá yẹ pé owó ni mo fẹ́ wá ni, mi ò ní wà níbi tí mo wà yìí. Wàláhì làdìm. Mo ti ń ṣe dáwà bọ̀ nísìn díẹ̀ ló fi dín ní 30 years. Àbí tíyẹn bá ti bẹ̀rẹ̀ wáàsí. Mo ti bẹ̀rẹ̀ wáàsí nínú mọ́ṣáláṣí 1994. Àwọn mọ́ṣáláṣí láti Usura MSS every Wednesday. Nígbà tá a bọ̀ sí wáàsí ìta gbangba gan 19 b 96 97 kọ́nu. Fáwọn tí wọ́n bá mọ̀ nísìn tó fi wá di pé wáàsí ìta gbangba ń lọ bẹ́ẹ̀, ń lọ bẹ́ẹ̀, ń lọ bẹ́ẹ̀. Ọlọ́run ló kàn jù wá sí community tí wọ́n ti mọ yìí ń tà ń ṣe. Àwọn èèyàn wà á dé wọn ní irú ibi ìkọ́ ló yẹ kó jókòó sí, ìgboro ló yẹ kó wà. A sì tún jókòó ń bẹ̀ náà. Mi èé sì báyàn lọ jẹjẹkújẹ, wọn èé ṣe jálàbí, wọn èé lọ òde tòkú, wọn èé làwọn òde táwọn èèyàn ń lọ. Ọlọ́run sì ń tó mi, mi ò sì dáràn, mi ò lùyàn jìbìtì. Ẹ rí i pé wọ́n ti wádìí mi, wádìí mi, wádìí mi náà, torí pé personality ẹni wọ́n ń wá. Ẹ̀yin tẹ́ ẹ sì ń pera yín lẹ́ni Ọlọ́run sínú ẹ, kódà Ọlọ́run ṣàánú mi lọ́nà wà tó dáa jẹ lómi inú yín, torí mi ò bá tèèyàn jẹ́, wọn èé sì parọ́, wọn èé lu jìbìtì, mi èé sì ẹ̀yìn, mi ò sì ní alhamdulillah. Torí ń tẹ̀ ń wánu kẹ́ ẹ bà personality èèyàn jẹ́, ìjọmọlúwàbí rẹ̀. Àná Muhammad sọ fún wa yìí pé Owó mùsùlùmí èèwọ̀ ni láti jẹ fún mùsùlùmí. Ọmọlúwàbí rẹ̀ ẹ gbọ́dọ̀ bá a jẹ́. Ẹ wọ́n ṣe ń bọ ọmọlúwàbí àwọn èèyàn jẹ́ lórúkọ. Ẹ mọ̀ ní ẹni tó bá sọ̀rọ̀ tá Mubaraki sọ yẹn, ajásípẹ́ nìyẹn nítorí ẹ ti yí ni. Ẹ mọ̀ sọ̀rọ̀ tí wọ́n fi kórìíra èèyàn, àwọn yóò wá máa bẹ ẹ bu inú rẹ̀ ó sì máa dùn. Ọ̀hán ni wà fẹ́ ẹ̀sìn, ṣáfẹ́ ẹ̀sìn ni ọ́, àbáfà àtakò ẹ̀sìn. Ẹ jẹ́ ká fi tiwọn lẹ̀. Nam Abi Hanifa ó ní qal la ara ba'san, èmi ò rí láìfi tó burú. Idha zana ar-rajulu bil mar'a fa'amalat minhu, tọkùnrin kan bá láṣepọ̀ pẹ̀lú obìnrin tó jẹ́ ṣìnà, wọ́n sì lóyún, an yatazawwaja ma'a hamliha, kó sì fẹ́ pẹ̀lú oyún ni ká sì ṣẹ̀tọ́, wa yasturu alayha, kó sì bó láṣìírí, wal waladu waladun lahu, ọmọ yẹn òun ló ní, torí pé àtọ̀ ta ló bọ́ sí i lára nígbà tóbìnrin èyí ṣabilékọ lóbìnrin tí èyí sì ṣe era of ignorance tá a lè determine wípé ta ló lóyún, ta ló lọ́mọ. Ní tí wọ́n sọnù ó wà ní alumogini. Mi ò ní sọ péjì fún ẹ torí ẹ ní appreciate ẹ. I know the volume and I have the page, but I won't say it to you because ẹ ìmọ̀ òjò yín lójú, ó valueless. In tó tẹ́ ẹ gbé sórí ni pé tawhid, ẹ máa pariwo àkídà. Àkídà wo ló dá lọ́dọ̀ yín? Àkídà pé mùsùlùmí ẹlẹ́bọ tálùkùránì ń sọ fún wa pé afanaj'alil muslimina kal mujrimin, ṣe á máa tírìtì mùsùlùmí bí ọ̀daràn ni? Ṣe á máa tírìtì mùsùlùmí bí kèfèrí ni? Ma lakum kayfa tahkumun, kí ló ń ṣe yín, kí ló ń dà yín láàmú tẹ́yìn ń ṣe báyìí dájọ́ tẹ́ ń pe mùsùlùmí lẹ́lẹ́bọ? Am lakum fihi kitabun tadrusun, ṣe ẹ níwèé mi tẹ́ ẹ tó ń kà tó yàtọ̀ sálù kùránì yìí ni? Kùránì ní wí bẹ́ẹ̀ o, kùránì ló wí o, afanaj'alil muslimina kal mujrimin, ṣe á wà á máa tírìtì mùsùlùmí bá a ti ń tírìtì ẹlẹ́bọ ni? Ma lakum kayfa tahkumun, ọlọ́ọ̀ni kí ló ń ṣe yín? Ṣé ẹ gbádùn ni? Wọ́n ṣẹ́ẹ̀tì orí yín ni? Ṣé ẹ ríran ni? Ẹ jáde ni? Ma lakum kayfa tahkumun, kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe báyìí dájọ́ ẹ̀sìn? Am lakum kitabun fihi tadrusun, ṣé ìtúníwèé mi tó yàtọ̀ sí tí mo fi ránṣẹ́ sànà Muhammad tẹ́ fi ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́? Wọ́n ti ní Bukhari mbẹ́mbẹ́, Muslim mbẹ́mbẹ́, tíra abúnú Taymiyyah Majmu' Fatawa mbẹ́mbẹ́, tí Bombasi bá mbẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run ni o. Am lakum kitabun fihi tadrusun, ṣe tuntun níwèé mi nínú ẹ̀sìn tẹ́ fi ń dáyàn lẹ́kọ̀ọ́? Kitabu Tawhid Ibn Taymiyyah ti Abdul Wahhab mbẹ́mbẹ́. Àbí tá a ti kó àdánwò nù tá a bàbá wí yóò ní ń takò súnà wọn ni mo ń takò. Mi ì ṣe jálàbí, tẹ́ ẹ bá tako jálàbí léyìí tó lẹ́tọ̀ọ́ ń sọ pé ó lẹ́tọ̀ọ́. Mi ì ṣe ń súnfí, tẹ́ ẹ bá tako ń súnfí tẹ́ pé tí wọ́n ń ṣe ní lẹ́tọ̀ọ́. Ìkan mọ́ wíhùn Yazidul Bastami, Al-Qur'an la tudriku li absar wa huwa yudriku li absar. Ọ̀rọ̀ wo ló sọ tí ò dáa táfà wa ń gbé pọ́n pẹ̀lágbádá ńlá àti ṣahada Saudi? Astaghfirullah. Ọmọ ni òun ló ní. Waqala Ibn Muflih rahimahullah, Ibn Muflih náà dá sí, ó ní wa akhtara shaykhuna Ibn Taymiyyah, Ibn Taymiyyah náà wá ṣẹ̀ṣà ọ̀rọ̀ annahu inna, ó ní annahu in istulhika waladuhu min zina wala firashun la'iqahu. Afa sọ fún wa yìí pé annahu in istalhaqa waladahu min zina wala firash la'iqahu, tó bá béèrè fún ọmọ rẹ̀ tó yẹ pé ṣìnà ni wọ́n jọ ṣe, tóbìnrin yẹn ò sí ń lé ọkọ, wọ́n gbọ́ ọmọ rẹ̀ fún. Ibn Taymiyyah ló wí bẹ́ẹ̀. Ó wà nù tíra àwọn tí wọ́n pè ní al-Furu' alhe al-Furu' jẹ́ ń fún ẹlẹ́sìpò kan bẹ́ẹ̀ ni lọ́wọ́ volume 6 kó lè bàárọ̀ ẹ lọ́rùn, kó lè kí yìí kó lè rọ̀ ẹ́ lọ́rùn. Àwọn jùmúrù ló sọ pé wọ́n ní gbọ́mọ fún, àmọ́ tó bá yẹ pé ilé ọkọ ló wà ń jọ yẹn, ní tí wọ́n fi ń hàn dájọ́ yẹn ni pé ah, ẹni tó lọ́mọ rẹ̀ nígbà tí ò sí tí wọ́n lè fi pàlà rẹ̀, èmi mọ́ bí, èmi mọ́ bí, ẹbí ilé ọkọ ló ọmọ rẹ̀ ló lọ́kọ, ní tí ó yanjú ọ̀rọ̀ nu. Àmẹ́ni tí èé sábílẹ̀ kọ́ Láyé tá à ń sì ẹni tó wà nílé ọkọ náà tó bá lóyún fara ta nísìn, tó bá lọ ṣe DNA, ṣé olóríire ọkùnrin ó wàá gbarú ẹ̀ pé ọmọ òun ni ọmọ àlè, ọ̀rẹ́ pé yóò wà lọ́dọ̀ rẹ̀. Irú ọmọ ìyẹn ni wọ́n sọ pé kò lè jogún bàbá yẹn torí pé òun kọ́ ló bí, wọ́n gbé wálé ẹ̀ ni ìyí tó fi ń jọ́ máa lè torí pé wọ́n rí bàbá mi fún. Obìnrin tí ń bẹ nílé ọkọ rẹ̀ tó lọ gbóyún wá, wọ́n sì rẹ́ nìkan kan yọjú pé òun ló ní, bàbá rẹ̀ wá gbà ìyín lọ́mọ àlè tí wọ́n ní kò ní í jogún bàbá yẹn torí òun kọ́ ló bí. Àfààní Ibn Taymiyyah ni tó bá béèrè pọ́mọ yín pọ́mọ òun ni ó sì dúró arí pọ́mọ rẹ̀ ni, so wàlá firasha tó jẹ́ àṣẹ sí pé obìnrin yẹn ò sí nílé ọkọ làhíkọ̀ òun ló lọ́mọ. Wa qala Ibn Qudama rahimahullahu ta'ala, ó ní wa waladu zina la yulhaqu zani fi qawlil jumhur. Ọmọ tó bá fi ṣìnà bí lọ́dọ̀ àwọn jumhur, àwọn ò gbà kí wọ́n ṣe kí ni kí wọ́n gbé fún. Wa qala al-Hasan wa Ibn Sirin, àfàwà Hasan àtọmọsí àwọn gbà pé yulhaqu liwati, wọ́n á gbé ọmọ fẹ́ni tó bóbìnrin yẹn sùn lọ́dọ̀ tí wọ́n pé idha uqima alayhi al-hadd, tí wọ́n bá ti lè ṣe ìdájọ́ ntẹ́sìn nìkan ṣe fún, wa yarithuhu, yóò sì jogún bàbá yẹn. Wa qala Ibrahim, Ibrahim sọ ní tiẹ̀ wípé yulhaquhu idha julida al-hadd, wọ́n gbọ́mọ fún nígbà tí wọ́n bá ti ṣe òfin ṣàríà fún. Aw malakal mawtuha. So wa qala Ishaq yulhaqu, Ishaq náà ni wọ́n gbọ́mọ rẹ̀ fún. Wa dhakara an Urwa, òun náà tún sọ látẹnu Urwa, àwọn sọ látẹnu pé wa Suleiman yasa àti irú tó jọ bẹ́ẹ̀. Wa qala Sheikhul Islam, afa Islam Ibn Taymiyyah tún sọ aidan níbòmíì pé fàfistilahaki zani wàládù, ìdá ọmọ oníṣìná padà fóníṣìná, idha lam takunil mar'atu firasha, tóbìnrin yẹn ò bá sí lé ọkọ. Qawlani li ahli al-ilmi, ọ̀rọ̀ méjì làwọn onímọ̀ sọ lórí ẹ̀. Wọ́n ní wa nabiyyu sallallahu alayhi wa sallam qal, ànábì sọ pé alwaladu lil firashi wa lil a'ir alhajar, wípé ọmọ ni ó ẹni tó wà nílé lónìí, àmẹ́ni tó yọ ọbẹ̀ jẹ́ wọ́n lé òun lókúta. Ó ní faja'ala alwaladu lil firash, ó gbé ọmọ ní ó lẹ́ni tó ọkọ lónìí, duna al-a'ir. Ibn Taymiyyah wá ní wa idha lam takunil mar'atu firashan, àmọ́ tóbìnrin yẹn bá aṣábílẹ̀ kọ, lam yatanawalu àdìsí yìí ò kọ́ o, àdìsí tẹ̀ ń lò yìí pẹ́ni tó fọ́mọ yín lóyún kọ́ ló lọ́mọ yìí, àdìsí yìí ò ṣiṣẹ́ ń bẹ́ o. Àdìsí ò ṣe kí ni? Lam yatanawalu àdìsí yìí ò ní Ibn Taymiyyah ló wí bẹ́ẹ̀, àdìsí yìí ò ṣiṣẹ́ o. Wọ́n ní ìdí rẹ̀ o, wà Umar fúnra rẹ̀ tó ń jásí pé radiyallahu ta'ala anhu, khalifatu thaniya ba'da rasul, ó ní alaqo awlada waladu fil jahiliya bi abaihim, ó láwọn ọmọ tí wọ́n bí lásìkò àìmọ̀kan, Umaru dá a padà fáwọn bàbá wọn, àwọn ọmọ tán fi ṣìnà bí. Ó ní wàlẹ́ ìdá eléyìí kì í ṣe ibi tá a ti máa rojọ́ ẹ̀, ó wà nù alfatawa al-kubra tí Ibn Taymiyyah. Àwọn ọmọ tẹ́ ń sọ pé wọ́n gbọ́dọ̀ ṣe ilé àkú wọn ni, Umaru dá padà, ó ṣe ilé àkú ẹ̀ fáwọn tí wọ́n ní lódiwọ̀n tí wọ́n bá rámà dájú pé lágbájá ló ní. Àmọ́ ní táwọn jàmúrù dúró lórí ni pé rárá, àwọn ò ní gbà, wọn gbọ́dọ̀ dọ́mọ padà fún. Àmọ́ láwùjọ táwa wà yìí, tẹ́nìkan wá fún ọmọ rẹ, ìwọ ni kó kọ́ ọmọ rẹ lẹ́kọ̀ọ́, kó mọ irú ẹni tó yẹ kó fẹ́, kó sì mọ irú ẹni tó yẹ kó mú wálé, kó mọ irú ẹni tó yẹ kó jókòó tì. Àwọn àyà táfà sì fi ń kóòtì wípé ẹni yẹn kọ́ ló lọ́mọ ni pé wàlá tankihu alimushirikati, ẹ gbọ́dọ̀ fẹ́ òṣèbọ atatuhu minna, àyàfi tó bá yẹ kí ni tó bá gbọ́ lọ́n gbọ́. Ṣé àyà yẹn ló wá sọ ọmọ yẹn di ọmọ ilé yín pé kì í sọ ọmọ bàbá rẹ̀? Ẹ lágbára pé kọ́mọ yín má fẹ́, àmọ́ ẹ lágbára lórí ọmọ rẹ̀.
Àfáàtún ní wàlá túmùsìkú bèyí sọ́mìlì kàwáfìrì. Ànábì ní ẹ a gbọ́dọ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn obìnrin tí wọ́n kọ́tọ́ lọ́hùn ẹ, àbí tó ọkùnrin tó kọ́tọ́ lọ́hùn ẹ. Ọmọ yín ló sì rìnrìn, ọmọ yín lẹ máa báwí, ọmọ yín lẹ kọ́ lẹ́kọ̀ọ́ dáadáa. Ọmọ yín tó lọ́ọ́ gbèdì ilẹ̀ fẹ́ni tí èé ṣe mùsùlùmí, bí mùsùlùmí ti tó láyé kò rí mùsùlùmí mú wálé. Ọmọ yín ló jẹ̀bi, ẹ̀yin náà sì jẹ̀bi. Wọn á lẹ́niyẹn ò ní í ṣe súná torí pé òun kọ́ ló lọ́mọ, ọmọ yẹn ń ṣọmọ ẹ̀ ní secular state. Tó bá gbé yín lọ kóòtù, ọlọ́mọdé ẹ̀ dáràn. Nígbà tí wàhálà wọn sì pọ̀ jù, súná sì kọ́lá níjọ́ tá à ń wí ní nǹkan bí ọ̀sẹ̀ kejì, wọ́n sì ń yarí, arákùnrin yìí sì ń para bóun fẹ́ ṣe Islam, wọ́n sì ń dìnnà yẹn pé àwọn ò gbà, tí ó bá ṣe Islam rẹ̀ kó lọ́ọ́ ṣe síwájú kó fọmọ àwọn ẹlẹ̀, àmọ́ òun kọ́ ló lọ́mọ. Bó ni wọ́n ti máa ń ṣerú ẹ̀? Ṣé ń ta fẹ́ sọ Islam dàrí tá a fi lé àwọn èèyàn? Níjọ́ ànábì ń sọ, kò sí DNA, kò sí pregnancy test, wọ́n kàn ní pé obìnrin lóyún náà ni. Àmọ́ lónìí, kódà tọkùnrin kan bá bóbìnrin kan sùn lónìí, tèmi bá sùn lọ́la, ìmọ̀ ó sọ fún wa pé ta ló lóyún nínú àwọn méjèèjì, with the calculation of staying of the pregnancy within maybe 3 weeks with some days. Wọ́n á calculate ẹ̀, tẹ́niyẹn bá mọjọ́ tó súnmọ́ pa, èmi súnmọ́ ń jọ báyìí, ìwọ súnmọ́ ń jọ báyìí, lágbájá báyìí lónìí. Bó tiẹ̀ já sí pé ìbàjẹ́ ò dáa, Ọlọ́run ò fẹ́, ọ̀nà ẹ̀tọ́ ló fẹ́. Olúwa Ọlọ́run já lè ṣẹ̀tọ́, kó ṣíjú àánú wò wá, kó sì ràn wá lọ́wọ́. Á sì rí i pé nínú tá a kà yìí, àfẹn tí ò bá nílà ká yìí, tí ò lóye ní ò ní rí ẹ̀kọ́ mú jáde ń bẹ̀ lẹ́kọ̀ọ́ tó ní agbára. Kọ́lọ́n kó ṣe dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́. Sọ àwọn jumuhur, Al-Qur'an dẹ̀ sọ fún wa, Islam yìí ṣẹ̀sìn wípé ibi ẹnu pọ̀ sí rè, ibi òdodo tó bá wà sọ̀wáàbù ní Islam máa ń ṣe kíni lòun máa ń jókòó sí. Kọ́lọ́n kó ṣíjú àánú wa, kó ràn wá lọ́wọ́. Ibi tí ọ̀rọ̀ wa tí ó jókòó sí ní lálẹ́ inú ni, kọ́lọ́n dákun kó gbà wá lẹ́rú dáadáa. Àwọn bàbá wa tí wọ́n lọlé, Olúwa Ọlọ́run dákun bá wa kẹ́ wọn, kó bá wa ṣíjú àánú wò wọ́n, kó bá wa ṣe wọ́n lọ́mọ àlìjẹ́nnà. Wọ́n ti gbáyé ṣiṣẹ́ rí, Ọlọ́run dákun má bà ṣẹ́ rí wọn jẹ́. Àbàbá wa Mudirul Markaz OON Habibul Malayin, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọ́n o. Ọlọ́run dákun má pọ́njú pa bàbá náà. Àdúrà tá à ń ṣe fún wọn náà ni pé Allahumma ya man shafaita Ayuba wa kashafta durra Yaquba ishfi kulla maridin yata'allam wa la yatakallam. Allahumma inni as'aluka shifaha likulli ruhin ajazat 'ani an-nawm bisabab al-marad rabbi arih thumma hawwin thumma ashfi kulla nafsin la ya'lam biwaj'iha illa anta innaka ala kulli shay'in qadir. Li'ilafi kan ọlọ́mọba àfihàn bàbá lọ́kàn balẹ̀. Bisimilahi rahman rahim. Li'ilafi quraishin ilafihim rihlata shita'i wa sayf falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Kódà stand Ibn Taymiyyah yìí, yarahu Muhammad bin Sirin wa Sheikhul Islam bin Taymiyyah wa rajjahahu tilmidhuhu Ibn al-Qayyim. Ibn al-Qayyim sọ pé èyí tó dájú nínú làákàyè nù ni. Náà fi wá mú wá pé rọwà Ali bin Asim an Abi Hanifa annahu qala la ara ba'san idha dhana ar-rajulu bil mar'ati fa'amalat minhu an yatazawwajaha ma'a amliha wa yasturu alayha wal waladu waladun la. Òun ló lọ́mọ o, ẹni ọmọ yín lóyún fún ló lọ́mọ o, àmọ́ ẹ lágbára pé kọ́mọ yín má fẹ́ o, agbára ń bẹ lọ́dọ̀ yín, torí pé Al-Qur'an ní fankihuhunna bí ibni ahlihinna, ẹ fẹ́ wọn pẹ̀lú yọ̀ǹda àwọn aráalé wọn. Ọmọ yìí sì ti fẹ́ yọ̀ǹda, ó lóun fẹ́ ṣe ìsìláàmù, ẹ sì lẹ́ẹ̀fẹ́ kó ṣe ìsìláàmù nù ni, ẹ gbọ́ ọmọ rẹ̀ fún òun ló lọ́mọ, kì í sọ ọmọ yín, kì í sọ ọmọ yín o, òun ló lọ́mọ o. Ọlọ́run dákun kó ṣíjú àánú wa o, ìsìláàmù ò ní bàjẹ́ lórí wa o, Ọlọ́run ò ní dà wá láàmú o. Ìwà táwù tá a fi tẹ́ wájú Ọlọ́run dákun má jẹ́ àwù. Èyí tá a bá fi tẹ́, téèyàn bá tẹ́ lọ́dọ̀ èèyàn, tó bá tẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó lè fẹ́ kí gbogbo ayé fẹ́ràn rẹ̀. Níjọ́ tó bá bẹ̀rẹ̀ ìdààmú náà, níjọ́ tó bá ní kí gbogbo èèyàn máa fẹ́ràn ẹ̀, kí náà fẹ́ fẹ́ràn ẹ̀ fún? Ṣé gbogbo ayé ló fẹ́ràn Ọlọ́run? Gbogbo ayé ló fẹ́ràn Ànábì? Ẹni tí ó bá máa ṣòṣì kó máa ṣòṣì. Àwọn aṣàdúrà fáwọn àtàdúrà tọ́ sí. Bàbá wa dáadáa kan, bàbá àlùbáríkà, Ọlọ́run bá mi ṣíjú àánú wọn. Bàbá wa olóyè Gbọ́lágadé Maruf Almaruf lèmi ń pè wọ́n, torí pé Maruf náà Abdulmaruf ni. Tá a bá sì yọ abudi kúrò lórí ẹ̀, yóò di kí ni o? Almaruf. Ọlọ́run dákun, bàbá Agbọ́lágadé Almaruf láti ìlú Ọ̀yọ́, bàbá náà, Ọlọ́run bá mi ṣíjú àánú wò wọ́n, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn, Ọlọ́run bá wa gbọ́rọ̀ wọn sẹ́sọ̀. Kódà a rí i pé kí ni sólà wa ò ṣiṣẹ́ for many years, but a ti ń dọ́gbọ́n nísìnyí. Ẹnìkan ó bá wa ṣe róòlù kan, ìkan eléyìí ti lọ, ẹnìkan rú Ọlọ́run kan, òun náà ṣe ń rò pé òun ó bá wa ṣe róòlù kan tọ́lọ́run bá ní kó já sí. So àwọn bàbá yìí náà wọ́n fẹ́ bá wa ṣe róòlù míì tá a fi dá nǹkan yẹn padà, pé nítorí pé tí iná bá wà á ní máa ní ìdààmú. Ìyẹn gọ́ lèèyàn kọ́kọ́ lè ṣe kínní ni ó mójútó. Ọlọ́run dákun jó da fún bàbá náà tí dọjọ́ alẹ́ ní kọ́lọ́n bá wa jó da fún wọn, wọ́n dá wọn padà sẹ́yìn o, wọ́n sì dá wọn lágara o. Ọlọ́run dá gbogbo nǹkan ní wọn, Ọlọ́run bá wa dákun máa fọwọ́ ìdùnnú, ọwọ́ ìdẹ̀ra, ọwọ́ àláfíà, ọwọ́ àgbéga. Warafanahu makanan aliyya. Ọba tí máa gbé yàn ga níbi owó, Ọlọ́run kó gbé yín ga. Ọba tí máa gbé yàn ga níbi ọlá, Ọlọ́run gbé yín ga. Ọba tí máa gbé yàn ga nú ayé, Ọlọ́run gbé yín ga. Mọ́ wàá jẹ́ wẹ́yìn, owó náà ò ní tán, yóò sì máa pọ̀ sí. Suratu Alhe, Suratul Kawthar. Bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar. Bákan náà, broda wa Okunola Farouk Adéwálé, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, kó bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Ọlọ́run dákun mọ́ dà yín láàmú. Bàbá wa Dégbìtẹ́ láti ìlú Òṣogbo, ẹ̀rí pé a ti ní bàbá méjì ní ìsìn, a ní bàbá lÓṣogbo, a sì ní bàbá lọ́yọ̀ọ́. Olúwa Ọlọ́run dákun, bàbá lÓṣogbo, ìdààmú ò ní kàn yín o, aburú ò ní wọlé tọ̀ yín o, ìlú Òṣogbo ò ní bàjẹ́. Gbogbo Ọ̀tá Ọjà Estate, Ọlọ́run ò ní faburú kàn wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ dó lórí wọn ń bẹ, aburú ò ní ṣẹ̀yìn náà, ẹ máa ga sí nǹkan ní Ọlọ́run ò ní fi pa yín lẹ́kún lọ́la la ilaha illallah. Bákan náà, àfàwà Ibrahim Bádéjọ, Ọlọ́run bá aṣíjú àánú wọn, kó bá gbọ́rọ̀ wọn sẹ́sọ̀, ọlọ́mọ pa wọn ti fún wa o. Gbogbo nǹkan ní wọn, Ọlọ́run jẹ́ ó yọrí sí dáadáa. Àwọn náà gbẹ̀lẹ́ tó fẹ́ ṣe gudugudu méje, Ọlọ́run kó bá wa gbà wọn láàyè, kó jẹ́ kí wọ́n lè ṣe. Bákan náà, àfàwà Abdulhakeem Murade, Ọlọ́run bá wa gbọ́rọ̀ ẹ̀ṣẹ́ sọ, gbogbo tó ń kojú wọn ní àwọn ìdààmú, Ọlọ́run dákun bá wa yanjú ẹ̀. Àfàwà Sa'idu Kakawa, ọmọ ìyá mi, Ọlọ́run bá mi ṣíjú àánú o. Àfàwà Abubakar Jamaludini àwọn Jamaludini Abubakar, àwọn ni wọ́n wò pé kíní yóò gbọ́dọ̀ máa jẹ́ ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, pé àwọn ọmọ ara dátà. Bó tiẹ̀ jáde pé dátà náà ní ìsìn gan kò tó mọ́, kò tó mọ́, kò tó mọ́, torí pé ọwọ́ tí wọ́n fi ń gbogbo nǹkan Nàìjíríà ló háì, dátà yẹn ò tó mọ́. Olúwa Ọlọ́run dákun bá mi ṣíjú àánú wọn, kó bá wa gbọ́rọ̀ wọn sẹ́sọ̀. Gbogbo àwọn tí wọ́n tún ńlá ní ẹ̀pá wa náà dá sí, ó yẹ káwa náà dá sí, ó yẹ káwa náà dá sí, Ọlọ́run bá wa dá sọ̀rọ̀ tiyín náà. Àpàdà sígbó, àpàdà sígbó, Ọlọ́run níjó wọlé tọ̀ yín. Ọlọ́run bá wa ṣíjú àánú wò kó wa kó gbọ́rọ̀ wa sẹ́sọ̀. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billah. Àfọwà Lawal Kazeem, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Oyèbọ́lá Abdulaziz, Ọlọ́run níjó bàjẹ́. Adéjàre Abdulgani, Ọlọ́run bá wa gbàdúrà yín o. Àfọwà Ifkal Asbi, Ọlọ́run má jẹ́ ká burú kàn yín, lọ́la la ilaha illallah. Kàlítọ̀ Adébọ̀wálé, Ọlọ́run bá gbàdúrà yín. Àbáwá Azizu Kuwatillah, agbára Allah, agbára Ọlọ́run ní kóònù ayé yín o, wala hawla wala quwwata illa billah. Kamarudin Abiola Mikael, Ọlọ́run bá aṣíjú àánú wò yín o. Abiola Adisa, Ọlọ́run níjó dàrú o, lọ́la la ilaha illallah. Bákan náà, ìdùnnú ànábì, ìdùnnú Ọlọ́run ò ní kóònù ayé yín lọ́la àgbà. Adébísí jẹ́yì aṣàdúrà fẹ́yìn náà, ọ̀rọ̀ yín ò ní dàrú. Àáfàá wa Salahudeen Muhammed Jami, Ọlọ́run ò ní jẹ́ ká burú kàn yín o, lọ́la agbára Ọlọ́run àtijẹ́ kan rẹ̀. Ahmed Alaba, Ọlọ́run bá aṣíjú àánú wò yín, lọ́la agbára Ọlọ́run àtijẹ́ kan ṣo, Ọlọ́run dákun bá ajú orí bẹ́ẹ̀, lọ́la la ilaha illallah. Bákan náà, Aziz Ibrahim, Ọlọ́run bá aṣíjú àánú wò yín, lọ́la agbára Ọlọ́run. Salamatu Adùnní Adégúnwà, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín dàrú. Àlàáfíà ni ó máa jẹ́ ti yín gbogbo gbà, ẹ máa róore, ẹ sì máa rí dùnú, àbúrò ò ní kàn yín. Adéjàre, Ọlọ́run bá aṣíjú àánú wò yín o. Prince Alao Abdulhakeem, ọ̀rọ̀ yín ò ní dàrú láéláé, lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Ìṣọ̀lá Abdulateef, aṣàdúrà fẹ́yìn náà, ọ̀rọ̀ yín ò ní dàrú o, lọ́la agbára Ọlọ́run àtijọ́ kan ṣọ́. Bíntín-láyé Abdulhawal, Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò yín, kó bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Muhammad Bashir, àbúrò ò ní kàn yín o, ẹ máa róore o, ẹ máa rọ́lá o, ẹ sì máa rí dẹ̀ra o. Ẹnu bí tọ́lọ́run ní kí orúkọ yẹn kó jáde sórí kìíní ìdénú ni.
Gbogbo àwa tá a láǹfààní àti dárúkọ wa, Afọlábí Ridwan, ọlọ́mọba aṣíjú àánú wọ̀nyí. Àyìnà Adésànyà, Ọlọ́run ní jẹ́kọ̀rọ̀ tiẹ̀ náà dàrú. Àfọwọ́ Lukmanu Sẹ́ríkì láti ìlú Ìjẹ̀bú, ọlọ́mọba àṣẹ dára fún wa. Bàbá wa Abdul Wahab láti ìlú Kòròdú, ọlọ́mọba aṣíjú àánú wọ̀nyí. Bákan náà àfọwọ́ Risala Muhammad Jami Labeka di Christ, àbúrò ọlọ́mọdé ó kàn, èrò ọ̀tá ọlọ́mọdé ó ṣẹlẹ̀ lórí o, mọ́jọ ó ṣẹlẹ̀ wa náà lórí o. Ọládélé Adébáyọ̀, ọlọ́mọba aṣíjú àánú wọ̀nyí náà, kó bá gbọ́rọ̀ tí náà sẹ́sọ̀. Ẹja lónìí bú nílùú Germany, Ọlọ́run ní jẹ́ ká burú kàn yìí o. Jimoh bàbá Lọlá Ọlálékan, bá mi gbọ́rọ̀ tí náà sẹ́sọ̀ o, lọ́lá la ilaha illallah. Àfọwọ́ Káyọ̀dé Sulaiman, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín dàrú. Ajá Àbíkẹ́rímí, Ọlọ́run bá mi ṣíjú àánú wọ̀nyí. Ajá Aramide Abdulkareem, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Ajá Àkàndé Àyìnkẹ́, Ọlọ́run bá mi ṣíjú àánú wọ̀nyí náà. Adéjọkẹ́, Ọlọ́run bá mi ṣíjú àánú wọ̀nyí náà, kó bá gbọ́rọ̀ tiẹ̀ náà sẹ́sọ̀. Ìfẹ́ wa Ọlọ́run níjó bàjẹ́. Ìjẹ́ wòlíì tolúwa láṣẹ, Ọlọ́run bá ṣíjú àánú wọ̀nyí. Àfọwà Muhammad Jami Adégòkè nínú ilé agbára ń bí, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn náà, kó bá gbọ́rọ̀ tiẹ̀ náà sẹ́sọ̀. Ẹnjìníà wa, Ọlọ́run níjó bàjẹ́ o. Ẹnjìníà Abdulrasheed, àbúrò òní kàn ẹ́, ọlẹ́wọ̀n máa ga sí. Gbogbo àwọn nǹkan táwọn náà wá ní plan lérò láti ṣe, Ọlọ́run dákun tètè gbà fún wa o. A fẹ́ bẹ̀rẹ̀ iléèwé, Ọlọ́run yóò tètè ṣe bẹ̀rẹ̀, Ọlọ́run yóò tètè ṣe bẹ̀rẹ̀. Gbogbo àwọn tí wọ́n níkun lọ́wọ́ tí wọ́n lè ṣe, Ọlọ́run bá kún wọn lọ́wọ́, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, kó sì dáadáa fún wa. Àlàáfíà tá a fi ṣe, Ọlọ́run dákun mọ́ṣá ìrọ̀ lọ́rọ̀ fún wa. Ilé ẹ̀kọ́ wa tá à ń kọ́ lọ, àwa náà dá ọjọ́ kan sọ́nà, Ọlọ́run dákun yóò yọrí sí dáadáa. Sirajudeen Thani, Ọlọ́run níjó bàjẹ́ o, lọ́lá la ilaha illallah. Insha Allahu ta'ala, ẹ bá mi lọ sí òkè lọ́hùn lọ́dọ̀ bàbá wa Sheikh Adam pẹ̀lú ògbólọ́ta bá dé, ká sáré gba ìbéèrè díẹ̀ ká tó máa lọ, kọ́lọ́n kó síjú àánú wa.
Yandex the PT creator.
Adama, Adama, Ali Lori. Adama, Adama, Ali Lori.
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 Èèmọ̀ bẹ́ Olúwa jọ̀wọ́ lọ́lá. Mo tẹ́wọ́ mi méjèèjì sí ẹ níwájú.
10 to 6.
Kọjá bí mo bá bẹ̀ẹ̀gbẹ̀ àwọn ọmọ. Irúṣẹ́ wo Ádámà ṣáni kí wọ́n jẹ́. Má ṣe fún mi lọ́mọ gbàjẹ́ rí mú mi.
Naam, alhamdulilayi rabbil alamin. Ní báyìí, insha Allahu ta'ala, àwa tí a bá fẹ́ pè wọlé, torí pé gbogbo ń tà ní ojú ìṣẹ́jú 10 máa tá a fi round it up, bóyá a fẹ́ dá sétò ni àbí àwa náà fẹ́ contribute ni, àbá fẹ́ dá sí lọ́nà kan sí kejì tí ó sì ní pẹ́, kí ó máa jẹ́ ṣókíṣókí, kọ́lọ́n kó síjú àánú wa, kó ràn wá lọ́wọ́ náà. Bí yìí ṣe jẹ́nu, àwọn tí wọ́n wá ìgbélú ìlú òyìnbó, Ọlọ́run dákun jọ̀ọ́ tẹ̀ wọ́n lọ́wọ́. Àwọn tí wọ́n ti ní, ọlọ́mọgbà kú lọ́dọ̀ wọn. Gbogbo àwọn tí wọ́n wáyàwó àlùbáríkà, Ọlọ́run dákun má jẹ́ wọ́n ṣì fẹ́. Àwọn táwọn wọkọ̀ àlùbáríkà, Ọlọ́run má jẹ́ àṣì ọkọ ní, má jẹ́ àṣì ayé lò, má sì jẹ́ àṣì ayé gbé. Nàìjíríà, Ọlọ́run má jẹ́ ó nira mọ́ wa lára. Lọ́dọ̀ la haula wala quwwata illa billah. Tí ó bá dì sí pé ẹ bá mi gbé ẹgbẹ́ kínní yẹn sókè.
Adama, Ali Lori. Adama, Adama,
Ali Lori.
Ohun tó wẹ́ lẹ́nu ẹ̀ ló lè fẹ́nu sọ. Ìwọ̀fà lẹ́nu ní Yorùbá máa ń wí. Bọ́wù ẹ̀ ó pé tọ́ọ̀gì ṣàlọ́fẹ́ bí. Ọmọ bí Ádámà lọ́wọ́ mi bí. Ọmọ tó máa gbogbo sí lámú mi gani.
Salamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullah.
Masha Allah, ta ló ń pè wá láti bọ́sà?
Àtàrẹ láti Lagos Island ní wọn.
Alhamdulilayi sá.
Naam. Ohun tí mo fẹ́ béèrè ni pé nípa ọ̀rọ̀ àdìsí méjì tí ẹ kà fún wa níbẹ̀rẹ̀.
Naam.
A rí pé àkọ́kọ́ kò dákọ̀ àwọn sàhábà kankan.
Masha Allah.
Tó ń túmọ̀ sí pé káànábì tó dé Màdínà náà ní ìmáàmù tí ìmáàmù yẹn fi ń kírun fún wa.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn tí ànábì dé Màdínà, ìmáàmù yìí náà ní ń kírun fún wa.
Naam. Òun kọ́.
Ok, ẹ ládìsí ní ìbẹ̀rù ti púpọ̀ fún wa pé òun kọ́ ní tó ń kírun mọ́.
Tẹ́yìn bá wá rí èyí tí ó fi ń kírun, ẹ̀yin lè kà fún wa.
Nítorí pé lẹ́yìn tá ànábì dé Màdínà,
Ẹ̀yin ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Òun náà la mọ̀ wípé iná ni wọ́n kírun lẹ́yìn ẹ̀, òun ṣe tó bá yá kànábì lẹ́yìn.
Ẹ̀yin ẹ wá ṣe ẹ má bínú nítorí Ọlọ́run, ẹ gbé àdìsí yẹn jáde lọ́dọ̀ yín kẹ́ ẹ kà á.
Mo ti kà á, nígbà tí ká mo ti
Ẹ ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ ẹ má ẹ ṣe ẹ.
Before ká ànábì tó dé, ẹni ló ń kírun fún wọn.
Naam. Ok, ṣé ń gbà tánàbí wá dé, ẹ ṣe sùúrù.
Ẹni náà ló sì ń kírun.
Ah, ẹ mẹ́rin ẹ̀ wá pọ̀, ẹ ṣe sùúrù, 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 ẹ ṣe sùúrù,
Buhari tó fi yé wa yé pé ànábì pẹ̀lú Abubakar lọ́jọ́.
Alẹ́ ẹ ṣe sùúrù, alẹ́ yẹn ẹ ṣe sùúrù. Ṣe àpẹ́ ẹ̀fẹ́ kémi sọ̀rọ̀ nísìnyí, ẹ̀ kàn ń sọ̀rọ̀ lọ ni. Èmi dẹ̀ ni mo ní program, mo dẹ̀ gbà yín láàyè. Ẹ̀yin ẹ ṣe sùúrù, alhamdulillahi, ẹ ti sọ tiyín báyìí nísìnyí. Nínú àdìsí tẹ kà yìí, ṣé ẹ mọ̀ pé àdìsí kan náà làdìsí yẹn, tàmámọ́ àdìsí yẹn ni?
Wọ́n lè gbàdísì wa.
Ẹ ṣe sùúrù àfáà mi, ẹ dákun, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ká ná sùúrù fúnra wa. Àdìsù tá a jọ ń kà yìí nísìnyí, àdìsù yìí ń sọ fún wa, bá mi gbé àdìsù tibẹ̀ yẹn wá, ẹ̀yin náà ẹ jẹ́ ká jọ wò ó tá a bá fẹ́ jọ ṣe àbòsí náà. Masha Allah, ẹ jẹ́ ká jọ fúnra wa, ká jọ wo àdìsí tẹ́ ń sọ yìí. Ẹlẹ́ẹ̀ ti kà á, tẹ́ ẹ bá fẹ́ ṣe déédéé pẹ̀lú mímọ̀, ẹ jẹ́ ká jọ kà á. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ káwọn èèyàn tó jọba wa gbọ́. Ẹ ṣe sùúrù, ẹ máa gbádìsí. Àdìsí Sálímù yìí, ó ń sọ fún wa wípé làmá kọ̀dímọ̀ al-muhajiruna al-awwalina, nígbà táwọn al-muhajiri àkọ́kọ́ kọ́ dé bí Kúbà sí Kúbà, kọ́bílà makudami rasulillah, síwájú kánábì ó tó dé. Ẹ kọ́kọ́ mú pọ́ìntì yẹn dání.
Àkọ́kọ́ nìyẹn.
Àdìsí kan yìí náà ló kanlẹ̀ sọ́hun yẹn, ẹ rí i pé same topic ni.
Ẹ̀ka kejì, ẹ̀ka kejì.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù àfáà mi, ẹ ṣe sùúrù. Gbogbo ń tẹ̀ ń ṣe yìí, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ká jọ kà á. Ẹni yìí ń kírun, ṣe wọn pé kò sí ẹ̀rí kan tó sọ pé ó ń kírun lẹ́yìn ìgbà tánàbí dé? Wọ́n ní kọ́bílà mọ́kùdá. Ẹ jẹ́ ẹ̀yin ẹ máa tẹ́tí kẹ́ máa gbọ́.
Mò ń gbọ́.
Àdìsí yìí ń sọ fún wa yìí pé kọ́bílà mọ̀kùdámí rasulillahi lẹ́ni yẹn ti ń kírun ṣáájú kánàbì ó tó dé. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Kánà ya ummuhum, òun ló ń kírun fún wọn, fáwọn ta ni? Alimuhajiruna awwalun. Ṣe ń gbọ́ nísìn? Ok, òun ló ń kírun fún wọn. Ó ní maula Abi Uzaifa wàkánà akitharuhum kurhana, kánàbì ó tó dé. Ẹ ṣe àti gbọ́ pé kánàbì ó tó dé ló ti ń kírun. Àdísù kan yìí náà ló wá tún sọ fún wa yìí pé kánà Sálímù mọ̀wòlá Àbí Uzaifa yahoo mulimu àjìrínà awwalin, òun ló ń kírun fáwọn mọ̀hájìrí àkọ́kọ́ àtàwọn tí wọ́n jẹ́ sọ̀hábà nẹ́bì. Ṣànẹ́bì wà nínú àwọn tó kà mọ́lẹ̀, tó kà mọ́ pé ó wà lẹ́yìn ẹ̀.
Ṣé àpẹẹrẹ gbogbo sàábì ànábì náà wọ́n ka náà àdìsí kejì?
Ẹ ṣe sùúrù bàbá, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ má jẹ́ àdàrú àwọn tí wọ́n. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, alẹ́ ẹ ṣe sùúrù. Kánàbì tó dé náà lọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, kánàbì tó dé ni. Ẹ wò, tẹ́ ẹ bá ti ṣe sùúrù, máa kọ́ tí ẹ ṣe sùúrù. Tẹ́ ẹ bá ṣe sùúrù, máa kọ́ tí yín off, torí mo gbà yín láàyè.
Ẹ lè kọ́ tiẹ̀, èmi ti sọ, èmi ti yọ tó mi fẹ́ yọ.
Ẹ àbòsí lẹ̀ ń ṣe, irọ́ lẹ̀ ń pa, irọ́ lẹ̀ ń pa. Ẹ rẹ́ẹ̀rí kankan mú wá, ẹ̀yin ẹ mẹ́rìí ẹ̀ wá. Mo ẹ ní làákàyè, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí pé kò ní làákàyè? Ó ń kírun fáwọn muhajirina awwalin. Àdìsí yìí wá ń ṣàlàyé àwọn tó ń kírun fún. Ó ní fihim Abubakar, Abubakar wà nù wọn, wà Umar, Umar ń bẹ ń bẹ, Abu Salima ń bẹ ń bẹ, Zaidu ń bẹ ń bẹ, Amiru bunu Rọ̀bíà ń bẹ ń bẹ. Ṣé wọ́n ṣe dárúkọ ànábì sí? Wọ́n ṣe dárúkọ ànábì sí? Ẹ̀yin alábòsí súnà wọ̀nyí, àbòsí ìdán ni. Ẹ máa rò títọ́, ẹ fẹ́ tẹ́ mọ́lẹ̀, ẹ fẹ́ gbà, ẹ bú Bukhari, ẹ̀yin ẹ kọ̀ndẹ́mù ẹ̀, ẹ̀yin ò lè kọ̀ndẹ́, èmi lẹ fẹ́ kọ̀ndẹ́mù. Ẹ̀yin ẹ mẹ́rin ẹ̀ wá, àdìsí la kà yìí, inú Bukhari la ti kà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ lọ́rọ̀ ṣíà ni mo kà, ṣèbí tí wọ́n ń sọ tẹ́lẹ̀ ní gbọ́rọ̀ ṣíà ni, nísìnyí kì í tún sọ̀rọ̀ ṣíà mọ́, torí pé ó jọ́rọ̀ inú Sahih Bukhari nísìnyí ó ti di wàhálà, kò ṣeé takò. So bí yìí ń ṣe jẹ́nu, Ọlọ́run kó ṣíjú àánú wa. Ó ní mò ń jójókújò ìjókújò bò àní kọ́bílà mọ̀kúdámì rasulillah salim yahumul muhajirina al-awwalin qabla maqdami rasulillah. Òun ló ń kírun fún àwọn muhajiri àkọ́kọ́ ṣáájú kánábì ó tó dé. Àdíìsì kan yẹn náà ló wà lọ́hùn, same topic ni wọ́n kàn change ọ̀rọ̀ ni. Ó ní yahumul muhajirina al-awwalina wa ashabi rasulillah wa fihim Abubakar wa Umar wa Salim wa Zaid. Ó dẹ̀ ní mo ṣé jòkújò lè yìí. Ọlọ́run á dáríjì yín, àmọ́ mi ò blame yín. Alukur'an náà ti parí ẹ̀ pé afala yatadabbaruna alukur'an, ṣé wọ́n lè wòye ni? Ama ala qulubina aqfaluha, àbí wọ́n ti lọ́ọ̀kì làákàyè yín pa. Bí yẹn ṣe jẹ́nu, Ọlọ́run kò ṣíjú wa. Ayé tí mo ti tọ́ òbóun lájọ rí àjọ ń kà ó wá ń béèrè yìí pé salamu alaikum. Masha Allah, ta ló ń pè wá láti bo? Alhamdulillah. Naam.
Ṣílá ṣálá kan tèmi kàn fẹ́ ní ètò mo fẹ́ sọ lórí pé alhamdulilah fáwọn Mubarak.
Alhamdulillah.
Ṣáàlà ọ̀kọ́ kan náà ni nǹkan tí a fẹ́ kẹ́ bá wa máa gbà láàyè lórí nǹkan tí ẹ̀ ń sọ. Àgbọ́yé ẹ̀ kò ní ṣe ẹ̀kan náà gírì. Àwọn tó bá rí gbọ́yé lẹ́ẹ̀kan náà, Ọlọ́run kọ́ wọn láti jẹ́ pé mọ̀ṣáàlà Ọlọ́run tó pọlọ tí wọn bẹ́ẹ̀ náà ni. Irú bàbá tó gbò wọlé, àwa fẹ́ tó bá lè ṣe short video lọ́dọ̀ tí wọ́n náà, wọ́n lè fara káíbọ̀ ètò wọlé wọn ní sùúrù kò bá dà. Ṣùgbọ́n ní sùúrù ó jẹ́ kẹ́yìn kankan ká gbogbo nǹkan yẹn, àwọn èèyàn ń gbọ́ yín, wọ́n ń gbà wọn náà. Ṣùgbọ́n àwa bá gbọ́ náà ṣe ọ̀pọ̀ kò ṣe onífẹ̀ẹ́nú onífẹ̀ẹ́nú àtẹnupọ̀lọ kúkúrú àtẹn tó jẹ́ pé Ọlọ́run tí ó ti ṣàfẹ́kù ẹni tó máa gbé àgbáyé.
Tó clear. Alhamdulillah, ẹ mọ.
Ṣáàlà nǹkan tó bá wù kí wọ́n fẹ́ gbé wá gbogbo lọ́jìkì làwa náà ti mọ̀.
Bó ṣe rí nù.
Yorùbá pé ìlúkùrù, Yorùbá pé ṣíà, ó pò ṣíà kó pé.
Kó di tébù.
Kó sí ṣíà, kó di tébù, kó mú ìyókò sọ pé rònú àwọn Amẹ́ríkà ní.
Ẹyin.
Kó túbọ̀ rònú.
Ah,
Kó di rònú Amẹ́ríkà.
La ilaha illallah.
Ìrònú tó wà wọn kọ́ pé irọ́ ni gbogbo àti mọ̀ yẹn mọ́ wọn.
Naam.
Gbogbo nǹkan tó bá ti yàtọ̀ sí pé ọkọ̀ òdodo jáde lórí ọ̀rọ̀ wọn lọ́ máa wó orúkọ oríṣiríṣi, gbogbo orúkọ yóò tó bá pè ayé ò gbọ́ yẹn mọ́.
Ó sì bá wa lára mu.
Ẹ̀yin ti kọjá ẹni Ọlọ́run ti gbé yín kọjá arúbáàbù yẹn nínú ọ̀rọ̀ pé tọ́lọ̀ ń gbé sáyé.
Ah. Èmi nígbàgbọ́ pé káwọn náà tún lọ wo àdífù yẹn dáadáa.
Ọ̀wọ́ wọn wo ọba ṣe sùúrù sùúrù ní irú pé níyàn bá fẹ́ sọ̀rọ̀ tó wà lórí àǹkọ̀.
Àwọn Bàbá mi, àwọn ẹ wo bí wọ́n lè ṣe sùúrù torí pé wọ́n kàn fẹ́ àtàkì ni, wọ́n kàn fẹ́ àtàkì ni, wọ́n lè ṣe sùúrù yẹn.
Unknown caller.
Salamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀ láti bo?
Baálẹ̀ ìyá mi ní.
Láti ìlú Ìlọrin, kò ní bàjẹ́ o.
Bẹ́ẹ̀ ni sà.
Àmọ́ Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Allahumma àmín, àtẹ̀yìn náà.
Ọlọ́run jẹ́ kí ẹ gùn lẹ́mìí fún wa.
Àmín, àmín.
Mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí prógámù oníyàwó mẹ́ta yẹn, mo wò ó lánàá.
Ẹ má máa dárúkọ ẹnìkankan, ẹ má máa dárúkọ àwọn èèyàn lórí program ń bí. Ẹ kàn brief ní tẹ bá fẹ́ brief, kò ní máa já sí pé bóyá ọ̀rọ̀ wọn là ń tébù là ń sọ, làwa náà wà ń lò ṣe sí tiwọn.
Oyè mi, ẹ má bínú. So tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé àdìsí tí arákùnrin yẹn mú wá lánàá. Àdìsí yẹn níbi prógámù yẹn tẹ̀ sí, ẹ̀yin náà má àdìsí yẹn wá. Ṣùgbọ́n àwọn èèyàn ò fi làákàyè tẹ̀lé ẹni. Bí ẹ ṣe establish ọ̀rọ̀ yẹn ni pé àdìsí yẹn jẹ́ àdìsí tí wọ́n rún, tí wọ́n rún pé Abubakar tó wà lóko tó sọ wípé àwọn ń gbọ́ ẹsẹ̀, wọ́n ń gbọ́ àwọn ń gbọ́ ẹsẹ̀ àwọn tí wọ́n wá wọn bọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ń sọ sí pé ẹ̀yin náà má àdìsí yẹn wá lánàá. Ẹlẹ́kẹ̀ẹ́ tí mo tún wá fẹ́ tíra láti establish níbẹ̀ ni pé àdìsí yẹn mú wá yẹn, àwọn èèyàn ò rí sì sí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam kó tó dé Mẹ́kà, kó tó dé Màdínà, wọ́n ti ń kírun, wọ́n ti ń kírun yẹn.
Bẹ́ẹ̀ni.
Tánàbí bá ti dé Màdínà ni ànábì ló máa ṣe ìmáàmù.
Bẹ́ẹ̀ni.
Ní onígbọ̀rọ̀ ṣe ìmáàmù, ànábì gbọ́dọ̀ wà ń bẹ̀ kí yẹn máa ṣe ìmáàmù.
Ẹ kó wá wà lẹ́yìn, kó wá wà lẹ́yìn wọn.
Kálẹ̀ ẹ̀yìn kan wà lẹ́yìn wọn. Ẹlẹ́kejì tó kàn wá bà mí nínú jẹ́ ń bẹ̀ ni pé àdìsí tí ẹ mú wá yí pé lọ́wọ́ àlọ́ sọ yé Bukhari pé Aisha sọ yí pé àyà Kùránì kankan
kò sọ kalẹ̀ lórí ìyẹn gan jẹ́ ká tiẹ̀ ẹ sà bẹ́ẹ̀ ṣe ṣe yẹn, ẹ jẹ́ àtúnkà yẹn náà. Bóyá mo tútù yẹn náà ń tukutu, bóyá mo tútù yẹn náà ń tukutu ni.
Wọ́n láwọn ṣí àlọ́ tó ló establish lórí àdìsí yẹn.
Ẹ àwọn náà kọ sínú Sahih Bukhari.
Ṣé ṣí àlọ́ kọ sínú Sahih Bukhari?
Na ẹ dákun torí ẹ jẹ́ kí n tún ka àdìsù yẹn náà tó fi lè túmọ̀ sí pé àyà yìí yóò sọ̀rọ̀ nípa Abubakar. Aisha radiyallahu ta'ala anha, mo tún fẹ́ kà á. Wọ́n ní
Ìwọ́n tó wá ń pa ní pé àwọn ọmọ Abubakar nìkan àdìsí yẹn bá kò bá Abubakar.
Ẹ̀ṣẹ́ yìí náà gbọ́.
Mo lè wòrán ó hàn ní àdìsí yẹn, ìzára yẹn wà ní àdìsí yẹn.
Bàbá, ẹ máa wò ó tí a ti mọ̀ wọ́n mọ́rọ́, ẹ jẹ́ wọ́n máa parọ́ wọn lọ. Ọlọ́wọ́n bá kún wọn lọ́wọ́, jazakumullahu khairan. Ọlọ́wọ́n ní jẹ́ kí tiyín náà bàjẹ́. Náà mo fẹ́ ka àdìsù yẹn ni, ẹ jẹ́ n gbé kọ́lọ̀ bàbá wa yìí. Salamu alaikum. Salamu alaikum. Naam, jẹ́ n sáré ka àdìsù yẹn, kọ́lù yẹn ti já. Haddathana Musa bin Ismail.
Unknown caller.
Belgium lélẹ́yìí. Salamu alaikum.
Salamu alaikum.
Ta ló ń pè wá láti Belgium sir? Naam. Alhamdulilayi sir.
Mo fẹ́ fún program yìí lè ní ìráyè gbọ́.
Naam.
Mo gbọ́ ibì kan bẹ̀ ṣàṣà sọ ọ̀rọ̀ kámẹ́rà ń bẹ̀.
Naam.
So mo wá kọ́ sínú mẹ́sì pé mo bí mo drive lọ bá ibi mi wa.
Masha Allah.
So mo wá kọ́ síbẹ̀ sórí lórí kámẹ́rà yẹn. Ṣé Nàìjíríà lè fẹ́ ra kámẹ́rà ní àbúrẹ́ àbúrọ̀dù?
Ah, Nàìjíríà yìí náà láti rà ó. Tẹ bá sì lè bá wa send ẹ̀ tí ò ní pẹ́. Alhamdulilayi.
Inú mẹ́sẹ̀gì mo kọ́ síbẹ̀ pé lónìí kámẹ́rà láì jẹ́ àyè tí kámẹ́rà náà jẹ́.
Ah.
Ṣé mi jẹ́ kí n gbọ́n?
A ní èyí kámẹ́rà tá a máa nídìí yẹn, ó máa tó five something o.
Oye sà.
Ó máa tó kásá bóyá bí five to bẹ́ẹ̀ náà 5 sí 6 ṣá, kò lè ju bẹ́ẹ̀ yẹn lọ.
500,000.
Bẹ́ẹ̀ ni, kò ju bẹ́ẹ̀ yẹn náà lọ.
Ẹ̀rọ kámẹ́rà wo mo lè fi nọ́mbà mi pè personally.
Ok.
Wáyé kámẹ́rà tí mo tẹ́lẹ̀ wá láti Amẹ́ríkà mi bá.
Ẹ kò sí problem, inshallah. Kódà tẹ́yìn fúnra yín kan bá bá rí i tó tún wà òkè tó lálàáfíà dáadáa gan tán lè bá wa send ẹ̀ lillahi alhamd, ó tẹ́ wa lọ́rùn.
Tí máa mo kámẹ́rà tẹ́ ẹ̀ sọ ń pa ẹ̀.
Ok.
Amẹ́ríkà ló ti ń pè ní.
Ó lè jẹ́ a lè lo Canon. Ok, engineer kan ti ń check ẹ̀ before the end of program a sọ. So Inshallah, jazakumullahu khair, jazakumullahu khair, jazakumullahu khair.
Ọ̀dà, màá fi nọ́mbà mi pè yín.
Ọlọ́run kò ṣàánú fún wa. Al-Qur'an. So ọ̀rọ̀ tó ń sọ ní ṣe pẹ̀lú bàbá àtọmọ ni tí wọ́n máa gbọ́n tó ń sọ. Ó ní Musa bin Ismail ló sọ fún wa, haddathana Abu Awana an Abi Bishr an Yusuf bin Mahak qala kana Mirwan ala al-Hijaz. Mirwan ní bẹ ní Hijaz, ista'malahu Muawiya, Muawiya ló fi ṣe olórí síbẹ̀. Fa khataba, ó sì bá àwọn èèyàn sọ̀rọ̀. Faja'ala yazkuru Yazid bin Muawiya, ó ń sọ̀rọ̀, ó ń kàmpé fún wọn nípa Yazidu ọmọ Muawiya, Likay yubayi'a lahu ba'da abi, káwọn èèyàn lè ṣe béyà fún lẹ́yìn ikú bàbá rẹ̀.
Unknown caller.
Ẹ má bínú, mi ò tí lè gbé kọ́ọ̀lù yẹn sà. Faqala lahu Abdurrahman, Abdurrahman wa sọ bùnú Abubakar sọ pé ó wá sọ̀rọ̀ kan. Faqala khudhuhu, ó sì ní kàn kì í mọ́lẹ̀. Fadakhala bayta Aisha, ìyẹn dẹ̀ sáwọnú ilé Aisha. Falam yaqdiru alayhi, wọn lágbára láti rí mú. Faqala Mirwan, Mirwan wa sọ pé inna hadha alladhi anzala Allahu fihi walladhi qala liwalidayhi uffin. Eléyìí náà ni ẹni tí Ọlọ́run torí ẹ̀ sọ ọ̀rọ̀ kalẹ̀. Walladhi qala, lẹ́ni tó sọ yìí pé qala liwalidayhi, ó sọ fún ìyá àti bàbá rẹ̀, ó sọ fún ìyá àti bàbá rẹ̀. Ṣèbá Abubakar ní bàbá rẹ̀, àbọ̀ nǹkan ní bàbá rẹ̀ ni. Nígbà tí Aisha wa dáhùn, ó wá ń sọ fún ọmọ yẹn pé òun sọ fún àbúrò Aisha yìí pé àtàyìndánì ní ṣé mi ló fẹ́ máa kọjú ìjà sí? Aisha dẹ̀ sáré jáde mi wàrà ìjà, ó sáré sọ̀rọ̀ lẹ́yìn ìjáàbù yẹn pé wàlẹ̀ pé ma anzalallahu fina shay'an minal Qur'an, Ọlọ́run ò sọ nǹkan kan kalẹ̀ fina nítorí wa, torí ti bàbá wa, nítorí ti wa, torí ọ̀rọ̀ bàbá wọn wọ̀ bẹ̀, bóyá ojú tiẹ̀ dẹ̀ ṣú, bóyá ó ti jẹ pa, irọ́ òjò ríran mọ́. Ọlọ́run ò sọ nǹkan kan kalẹ̀ nínú Al-Qur'an nítorí tiwa, illa anna Allaha anzala unzuri, yàtọ̀ sí wípé Ọlọ́run ọba bá mi sọ àwáwí kalẹ̀. Ṣe Aisha ọmọ tí ń wí ni? Ṣe Aisha ni wọ́n ń sọ? Ṣe báburú ẹ̀ lẹ́ni wọ́n ń bá wí? Ó ṣe tún kan Aisha. Ẹ kúrọ́, Ọlọ́run ṣíjú àánú wa. Náà àwọn bàbá wa tí wọ́n pè nìkan máa bínú. So inshallah ìpè yín á gbé báyìí nísìn. Wọ́n pa jẹ́ kí n jẹ́ ń pè wọ́n padà. So títọ́lọ́mbá ní àníkọ́ kàdí díẹ̀ mbẹ́, àwọn máa fi eléyìí ṣe lọ. Àdìsí tó clear tí ó tiẹ̀ kò rán mú. Àwọn tí wọ́n sì lọ gbé sọ́hùn ó yí àwọn náà, torí pé láti sọ pé Abubakar lórin ni. Sọ́ngbà Ànábì wa dé Mẹ́dínà, ó tún kírun lẹ́yìn Sálímù Mọ̀ọ́lá, wọn à sì dárúkọ ẹ mẹ́. Salamu alaikum. Ẹni yẹn ò tí ì gbé. Salamu alaikum. Ẹ dákun, ẹ má bínú, ńgbà tẹ́ ń pè yẹn mò ń kà nǹkan kan lọ́wọ́ ni. Ẹ má bínú, ẹ má bínú. Naam, inshallah, inshallah. Eléyìí náà la fi ṣe last call pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. A máa fi eléyìí ṣe lọ. Islam, Ọlọ́run dákun mọ́, mi ò rí ní tá a fẹ́ gbà nù ká máa parọ́, torí mi ò mọ̀ ní tá a fẹ́ parọ́ sí.
Unknown caller.
Salamu alaikum. Wa alaikum salam, bàbá dáadáa. Ẹ dákun, ta ló ń pè wá láti bọ́sà?
Ẹni.
Ta ló ń pè wá láti bọ́sà?
Ẹ má wọlé, à ń pè láti sáìdì Abia State.
Alhamdulilayi.
À ń gbádùn ẹja forúkọ wa pamọ́.
Alhamdulilayi. Alhamdulilayi.
À ń gbádùn àwọn ètò yín. Ọlọ́run yóò túbọ̀ máa kún yín lọ́wọ́.
Àmín ya Allah. Àmín ya Allah.
Ọlọ́run túbọ̀ máa kún yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣé nọ́mbà yìí ṣe a lè pè létà kábàbẹ́ bá ń sọ̀rọ̀?
Àmín ya Allah. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Ohun tí ìmọ̀ràn tí mo fẹ́ fún yín ni wípé ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn, ẹ túbọ̀ máa kásílà sí o.
Naam.
Ẹ gbìyànjú gan o, wàláì tàláì.
Masha Alhamdulillah.
Ẹ ní jábọ́ o. Ẹ ní jábọ́ o.
Àmín ya Allah.
Ẹ̀yin ò ní dákọ̀ ẹ̀mí rẹ́kẹ́.
Àmín ya Allah.
Àwọn ará bíi tí a bá ń wo prógámù wọn tàbí tá a bá ń gbọ́ wà sí wọn, wọ́n bá lo 3 hours lórí prógámù wọn. Lẹ́yìn kó kẹ́ máa sọ dáadáa, wọ́n máa sọ̀rọ̀ bíjà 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 bíjà. A ní rí ẹ̀kọ́ kẹ́kọ́ lára wọn tó ń wá nínú tírà. A ní rí ẹ̀kọ́ kẹ́kọ́ lára wọn tó ń wá nínú àdìsá nínú Muhammad. A ní rí ẹ̀kọ́ kẹ́kọ́ tó ń wá nínú Al-Qur'an. Ìfọ́ àti Ọlọ́run àti ọlọ́run àkúnrin lọ́wọ́ o.
Àmín ya Àmín ya Allah.
Ẹ má sún o. A máa pè máa pè padà lẹ́yìn ètò.
Jazakumullahu khair sa.
Wàyà kù.
Bàbá wa tí wọ́n pè, ẹ bá mi ṣe iná àti iná kan fún wọn, torí pé ìmọ̀ràn olówó iyebí ẹgbọ́n tí wọ́n sọ, wọ́n ní ká má sùn, ká túbọ̀ máa ka tírà sí ni o, torí pé àìka tírà náà ló kó bá gbogbo àfa àtẹ́mi dákẹ́ tí ó lè sọ̀rọ̀ fún wọn mọ́. Èbí àfa akéwùgbè mi ló ṣà ń sọ bọ́n ṣe ń gún, báwọn sàábà ṣe ń gún ewé ń jò ní. Àwọn sàábà tí wọ́n gún ewé, wọ́n lọ, wọ́n gún, wọ́n tún po mọ́ nǹkan wọ́n fi wẹ̀. Ṣé báwọn ni wọ́n kà ń jò ní? Ẹ wá ní rí wọn kan sọ nǹkan kan. Ó sì wà nù Fatihul Bari, Sẹ́rí Usal Bukhari. Ṣé tíra ṣíyà tún nìyẹn náà tó ní kán máa gún ewé, kán lọ ewé, kán po mọ́ṣẹ́, kán fi wẹ̀, kán wá ká nǹkan sí, kán ka áyà sí. Ọlọ́run adáríjì ẹ bá yé àwọn èèyàn jẹ́. Èmi èso lóògùn, mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa tó pè yí, wọ́n ti sáfù àdúrà, wọ́n ní ká tẹra mọ́ tíra kíkà, ká túbọ̀ máa kà á sí, ká má dúró wò.
Torí àwọn pípé yìí fẹ́ báyé jẹ́. Suratul Kawthar kan Ọlọ́run bá mi ṣe fún wọn. Bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Inshallah a máa fi èyí ṣe lọ. Gbogbo wa adúpẹ́ lọ́dọ̀ wa, Ọlọ́run kó gbàdúrà wa, kó sì gbọ́rọ̀ wa ẹ̀ sọ. Èyí tèmi náà sọ tó bá kù díẹ̀ káàtó lórí pé àwọn èèyàn pè wọlé, èmi náà tọrọ àforíjì kọlọ̀ ìyá fi mi ẹ̀dẹ́ èèyàn ni wá, ẹnu á máa gbé wa, torí pé mo mọ̀ pé mo sọ gbólóhùn kan yìí pé báwo mo ti sọ nísìn nínú ara mi ò sọ pẹ́dẹ̀ ẹ̀ ńgbà tí wọ́n ní ẹ̀ ń jójokújò ṣẹ́gẹ́tì mi nísìn, èmi náà wá ní ẹ̀ ṣe bóyá mo ní ẹ̀ ṣe làákàyè àbẹ́ni yóò ní làákàyè, ṣe mọ̀ pé ẹni yóò ní òye tí wọ́n fi gbé. Tó bá já sí pọ́rọ̀ àbùkù mi, àfáwà tí wọ́n pè yẹn, mo bẹ̀ yín torí tọ́lọ́run tànà Muhammad sallallahu, kódà mo tún fi alukurahani bẹ̀ yín, mo fi Islam bẹ̀ yín. Tẹ́ ẹ bá rí sọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó, ẹ má bínú, kò sínú ìṣesí mi. Ọlọ́run ní kó ó já wá bẹ́ẹ̀ ni, torí bẹ́yìn náà ṣe àtáàkì mi nì. Tẹ́ ẹ bá ní mò ń jójokújò, ẹ̀ ń pé mò ń da ẹ̀sìn rú, mò ń ṣe nǹkan tí ò dáa, wàláàlì ọ̀rọ̀ yìí sì clear, ó lè má ti clear sí yín lónìí. Ẹ̀yin ẹ tún jókòó, ẹ tún wò ó dáadáa, kẹ́ ẹ tún wò ó láwò tún wò. Àdíìsù kan yẹn náà, náfíù kan yẹn náà ni, Ibnu Umaru kan yẹn náà ni, àdíìsù yahumul muhajirina awwalina qabla maqdami rasulillahi yẹn ni. Ó wá ń sọ wà sàhábì nàbí àtàwọn tí wọ́n jẹ́ sàhábà nàbí. Ṣé àwọn muhajiri àwọn yìí ṣe sàhábà? Ṣé àwọn muhajirina yẹn, ṣé wọn kì í ṣe sàhábà? Tí wọ́n wà wọ́n ṣe àwọn tí wọ́n wà ń bẹ̀ nínú sàhábà fihim Abubakar wa Umar wa Salim wa Zayd bin Rabia wa Amir. Ó yẹ kán dárúkọ ànábì náà sí i, tá ànábì bá wà ń bẹ̀ ẹ́, ẹ̀yin náà ẹ gbé síbẹ̀ yẹn. Sọ pé ń tẹ́ ẹ fẹ́ lò nísìn, ẹ fẹ́ lo tactical question láti fi mú mi, bí ìgbà téèyàn wà ní court tó wá ń lo tactical, kí lẹ́ ti máa pè àwọn tactical evidence, bí ìgbà tí wọ́n lẹ́nìkan rape èèyàn, wọ́n á lọ mú pẹ́ńsù, wọ́n ní kán kì í bọnú gò pé kẹ́nìkan máa ṣe gò yẹn báyìí. Ntẹ́ ẹ fẹ́ lò nìyẹn. Target means ntẹ́ ẹ fẹ́ lò nìyẹn, kì í ṣe pé bóyá ṣe lójódodo. Ẹ̀yin náà mọ̀ ọ̀rọ̀ yìí clear, wọ́n sì lánàá bí ń bẹ lẹ́yìn ẹ̀. Ṣé ó yẹ kó dárúkọ ànábì sí? Ẹ̀yin tó wá ní ṣé gbórúkọ àwọn sàhábà ni wọ́n dà ní ńgbọ̀n tí ní mùhájìrì náà, ṣé àwọn mùhájìrì náà ṣe sàhábà ni? Àsàhábù yẹn làwọn tí wọ́n tún jẹ́ gbòǹgbò ni wọ́n fi dárúkọ wọn, àwọn tí wọ́n jẹ́ àgbà láwọn tí wọ́n súnmọ́ ànábì jà wọ́n tó kù lọ. So Ọlọ́run dákun síjú àánú wa, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fẹ́ni kankan wa. Ọlọ́run dákun èyí tá a wí, Ọlọ́run dákun foríjì wa o. Àwa tá a gbọ́ foríjì àwa náà o, ẹlẹ́ṣẹ̀ ní wí o, ẹ̀dẹ́ èèyàn ní wa o, àyè sànábì Ọlọ́run o. Sùúrù tá a túbọ̀ máa fi ṣe, Ọlọ́run kó túbọ̀ fún wa, kó ṣe dáadáa fún wa, kó sì ràn wá lọ́wọ́, kó gbọ́rọ̀ wa sẹ́sọ̀. Ṣàpèlè yìí tá a wí nísìn, àwọn èèyàn ò wí nǹkan kan lórí ẹ̀ ti bẹ̀ yẹn náà ní determination wọn pé màá kó sáfà yìí lẹ́nu. Ṣàpọ̀ àwọn náà fẹ́ kí n ráyè sọ̀rọ̀, wọ́n kàn ń kó wa ní wàláálí. Tẹ́ ẹ bá tún lọ jókòó, ẹ tún lọ jókòó dáadáa, kẹ́ ẹ tún yẹ̀ wò, kẹ́ ẹ tún yẹ̀ wò dáadáa, ẹ mọ̀ wípé àdìsù kan yẹn náà ni. Mi ò ní tí mo fẹ́ gbà ń bẹ́ o, mi ò pẹ̀lẹ́ tí wọ́n sọ pé àwọn kan ni wọ́n ń sponsor rẹ̀, àwọn kan ni wọ́n ń fún lówó láti máa dẹ̀sìn rú. Ọlọ́run kó ṣíjú àánú wa. Raditu bima qasama Allahu li, mo ní tẹ́lọ́rùn pẹ̀lú ntọ́lọ́run pín fún mi ni. Wa fawwadtu amri ila khaliqi, mo dẹ̀ darí ọ̀rọ̀ mi, mo fi ti Ọlọ́run ọba mi, torí pé mo mọ̀ pé kàmá ahsana Allahu fi ma mada, bọ́lọ̀ ń ṣe ṣe dáadáa sáwọn tó ti kọjá, kazalika yuhsinu fi man baqa, yóò ṣe dáadáa sáwa náà. Mi ò retí dáadáa lọ́dọ̀ ẹnìkan, bí èèyàn bá mú wá lè láìla, bí ó sì mú wá, Ọlọ́run kó ṣeun. Ọlọ́run dákun má fi lè ṣàṣemọ́, kó ṣíjú àánú wa, kó gbọ́rọ̀ wa sẹ́sọ̀. La ilaha illallah bí aki ya awwal al-awwalina wa ya akhir al-akhirina ya dhal quwwati al-matin ya rahim al-masakin wa ya arhamar rahimin wala hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum.
يسألونك Production.
Inna Adama kana shaykhana bàbá wa lágége àlùfáà wa. Inna Adama kana shaykhana bàbá wa lágége làlùfáà wa. Inna Adama kana shaykhana bàbá wa lágége làlùfáà wa. Inna Adama kana shaykhana bàbá wa lágége.
Ẹ̀sìn ni.
Bàbá tó níwà ni.
Gbogbo ayé mọ̀ wọ́n pẹ̀lú òdodo ni. Kọ́lọ́hún kẹ́ bàbá àtàwọn tó bí wọn. Iná Ádámà kánà ṣe kàná, bàbá wa lágége lálùfáà wa.
Ẹ̀yin ọmọ kọ́mọ tẹ̀ ń sọ̀rọ̀ bàbá
pẹ́lẹ́bọ̀ ni bàbá,
gẹ́gẹ́ bí ẹ ṣe ń pè wọ́n,
ẹ ò sì bẹ̀rù Ọlọ́run lórí irọ́ wọ̀nyí tẹ̀ ń pamọ́ bàbá.
Ẹ rántí àtúbọ̀tán
ẹ̀yin ọmọkọ́mọ. Iná Ádámà kánà ṣe kàná, bàbá wa lágége lálùfáà wa.
Lásán àfẹ́rí.
Fàyínà Ádámà sọ́hìbù sọ̀fà wà sọ́hìbù lọ́fà
kánà múrítàdọ̀ wà kánà múrítàdà.
Ẹni tí ò ní bíbí ni ó máa bú bàbá, ẹni tí ò ní ìran ni ò ní fẹ́ràn wọn. Àwọn rádaràdà, àwọn ọmọ jàtijàti, àwọn ọmọ rédèrèdè, àwọn ọmọ bàbá lágí ni ó máa bú bàbá.